Bàbá, dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tàrí gbà. Ọlọ́run, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Ìrántí wa lélẹ́yìí lórúkọ Jésù Kristi, wá lò wá fún ògo rẹ. Má jẹ́ a di àlòpatì ní orúkọ Jésù Olúwa wa. Jeremiah orí 51. Jeremiah 51. Mo máa kà á láti ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 23. Jeremiah 51:20 to 23. Ìwọ ni òòlù mi, ohun èlò ogun. Èmi ó fi ọ́ fọ́ àwọn orílẹ̀-èdè túútúú. Èmi ó sì fi ọ́ pa àwọn ìjọba run. Èmi ó sì fi ọ́ fọ́ ẹṣin àti ẹlẹ́ṣin túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ kẹ̀kẹ́ àti ẹni tí ó gùn ún túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ ọkùnrin àti obìnrin túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ arúgbó àti ọmọdé túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ ọ̀dọ́mọkùnrin àti wúńdíá túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ olùṣọ́ àgùntàn àti agbo ẹran rẹ̀ túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ àgbẹ̀ àti àjàgà màálùú rẹ̀ túútúú. Èmi ó sì fi ọ́ fọ́ àwọn baálẹ̀ àti àwọn ìjòyè túútúú. What a strange passage. Ọ̀rọ̀ kan wà tí ń tẹnu mọ́ tó yẹ kó pa wá lẹ́rìn díẹ̀. Túútúú, túútúú. Lónìí mo bá ń sọ lórí àáké ìjagun Ọlọ́run, God's battle axe. Àwọn míì nínú yín ò rí àáké rí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ tá a bí sílé olówó. Àwa tí wọ́n bí sí oko, tá a jẹ́ ọmọ oko, àwa mọ̀ tún mọ àáké. Ṣùgbọ́n wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ ká sọ pé ò bá rí àáké rí. Bọ́yá o ti rí àwọn kan tí wọ́n máa ń lagi, bọ́yá o ti rí àwọn kan tí wọ́n máa ń kọyìn. Ohun èlò yẹn tí wọ́n máa ń fi ń lagi, tí wọ́n fi máa ń kọyìn, nǹkan méjì lọ papọ̀ sára ẹ̀: igi tí wọ́n fi máa mú lọ́wọ́ tí wọ́n ń pè ní handle, àti irin tí wọ́n fi wọnú igi yẹn. Tí wọ́n bá gbé lórí igi, bó tilẹ̀ kó rí, afọyánga yẹn ní ń pè ní àáké. Mo tiẹ̀ jẹ́rìí ọ̀pọ̀lọpọ̀ yín ó ti rí àáké rí, bẹ́ẹ̀ tiẹ̀ lórí. Àwọn kan nínú yín sì lórí. Àáké ohun èlò alágbára ni. Ẹni tó bá gbé dání, ó ṣòro dúró dé o. Ọlọ́run wa sọ pé ìwọ ni òòlù mi. Wọ́n ṣàlàyé fún yín. Àṣìṣe díẹ̀ wà nínú ìtumọ̀, ṣùgbọ́n nínú ìpèdè ènìyàn làṣìṣe wà, kò sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òòlù ó yàtọ̀ sí àáké. English ẹ̀ ni mo lò tí wọ́n pè ní axe. Òòlù ní hammer. Hammer ni wọ́n lò ní wọ́n túmọ̀ dípò axe níbi Yorùbá tí wọ́n pè ní òòlù, ṣùgbọ́n ìwọ ni àáké mi ló yẹ kó jẹ́. Kó lè bá yé dáadáa. Mo ní ẹni tó bá gbé àáké lọ́wọ́, ó ṣòro dúró dè. Má dúró dè o. Àbàrá kò ṣeé pàdé àdá, kóńdó ò ṣeé pàdé ìbọn, irin la fi kojú irin. Ẹ ń bá gbá àáké lọ́wọ́, má dúró dè o, má sùn mọ́. Deuteronomy orí 19 ẹsẹ̀ 5. Deuteronomy 19 ẹsẹ̀ 5. Bí nígbà tí ènìyàn bá wọ inú igbó lọ pẹ̀lú ẹnìkejì rẹ̀ láti ké igi, tí ó sì fi ọwọ́ rẹ̀ gbé àáké láti fi ké igi náà lulẹ̀, tí àáké sì yọ kúrò nínú ẹ̀rú. Ẹ̀rú ni wọ́n ń pè handle tí a máa ń gbé dání. Tí àáké bá yọ kúrò nínú ẹ̀rú tí ó sì bá ẹnìkejì rẹ̀ tí ó ń kú, kó lè mọ̀ pé ẹ ń bá gbà àáké lọ́wọ́ lè pa àyàn, àáké lè dá àyàn pa. Sọ ọgbọ́n gbogbo tí wọ́n ní yọ̀fọ̀ tuntun bí akọ́kọ́ kan. Ó ní Kí ó sá lọ sí ọ̀kan nínú ìlú wọn nì, kí ó sì yè. Ohun tá a fẹ́ fà jáde mi ni pé àáké ò tí èèyàn pa o. Ẹ má gbà àáké lọ́wọ́ ọmọdé òde. Ibi gbogbo tá a ti lu ọ̀rọ̀ yìí yẹn ni àáké nínú Bíbélì. Ìbínú àti ìdájọ́ Ọlọ́run ló dúró fún. Ìbínú ló dúró fún àti ìdájọ́. Tẹ́ bá ti bí wọ́n ti lu àáké, jẹ́ fi ibì kan hàn ọ́ kó lè bá yé ọ. Mo túmọ̀ rẹ̀ ní literal, mo fún ní literal interpretation kí n tó wá fún ní figurative interpretation tàbí symbolic interpretation tàbí biblical interpretation. Mo ń sọ gbogbo eléyìí torí ẹ̀yin ọmọ bọ́tà tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá dáadáa. Matthew 3 ẹsẹ̀ 10. Àti nísinsìnyí pẹ̀lú a ti fi àáké lé gbòǹgbò igi náà. Nítorí náà gbogbo igi tí kò bá so èso rere a ó ké e lulẹ̀, torí pé ìdájọ́ nìyẹn, a ó sì wọ́ jù sínú iná. Gbogbo igi tí kò bá so èso rere a ó fi àáké, a ó fi ké e lulẹ̀, a ó sì wọ́ jù sínú iná. Mo sọ fún ìyàtọ̀ wà láàrin òòlù hámà àti àáké axe. Ẹ jẹ́ fi ibi tí ìyàtọ̀ rẹ̀ wà hàn kẹ́ lè mọ̀ pọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwọn Ọba Kìíní orí 6 ẹsẹ̀ 7 so ti sí. Ilé náà nígbà tí à ń kọ́, òkúta tí a ti gbẹ́ sílẹ̀ kí a tó mú wá ibẹ̀ ni a fi kọ́ ọ. Bẹ́ẹ̀ ni a kò sì gbúrò òòlù tàbí àáké. Yàdùn mẹ́wọ̀n sẹ́ni pé wọ́n fi yàtọ̀ sí, a ò gbúrò òòlù hámà tàbí àáké, ó yàtọ̀ síra wọn o, kó lè bá a yọ dáadáa. Wọ́wọ́ Jeremáyà orí 23 ẹsẹ̀ 29. Ọ̀rọ̀ mi kò wá dàbí iná ni Olúwa wí, àti bí òòlù irin tí ń fọ́ àpáta túútúú. Òòlù irin, steel hammer, iron, òòlù hammer ni o, onírin tí ń fọ́ àpáta tútú. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn. Tó bá wá wò ó pẹ̀lú bí tá a kọ́kọ́ kà yẹn, ó rí i pé òòlù tí wọ́n dákọ̀ yẹn kọ́ ló yẹ kán lò, àáké ló yẹ kí wọ́n ó lò. Ẹ wá gbọ́ o, bí àáké ti wá wulẹ̀ kó mú tó, ọwọ́ ẹni tó gbé dání lágbára rẹ̀ wá o. Wọ́n ní ọ̀bẹ yìí múmúmú kọ́gbẹ́ èèkù ara rẹ̀. Bá àáké tilẹ̀ kó mú tó, ọwọ́ ẹni tó gbé dání lágbára rẹ̀ wà. Wọ́n wo Àìsáyà orí 10 ẹsẹ̀ 15. Àáké a lè fọ́nnu sí ẹni tí ń fi la igi bíi, tàbí ayùn a lè gbé ara rẹ̀ ga. Ayùn, ẹ̀mọ ayùn sọ́ọ̀ ní ayùn. Ayùn a lè gbé ara rẹ̀ ga sí ẹni tí ń mì í, bí ẹni pé ọ̀gọ́ lè mì ara rẹ̀. Kóńdó ní jẹ́ bẹ́ẹ̀, kùmọ̀ ọ̀gọ́. Ọ̀gọ́ lè mì ara rẹ̀ sí àwọn tí ó gbé e sókè, tàbí bí ẹni pé ọ̀pá lè gbé ara rẹ̀ sókè. Ẹ mọ̀ pa ẹ sá, ó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn tí wọ́n fi ń tilẹ̀, bí ẹni pé kì í ṣe igi. Yẹn ni pé gbogbo nǹkan tá a dárúkọ bí ohun èlò ni wọ́n, agbára wọn, ìmúyányán wọn ó dúró lórí ẹni tó bá gbé lọ́wọ́. Wọn ò lè dá nǹkan ṣe o, bó tilẹ̀ kí nǹkan yẹn lágbára tó. Bẹ́ẹ̀ náà wà nínú ọ̀rọ̀ tòní, ọlọ́ni ìwọ ni àáké òun tóun ó fi fọ́ orílẹ̀-èdè, tóun ó fi lu ìjọ, tí ó fi lu olùṣọ́ àgùntàn. Ìwọ lọ́lọ́run ó lò tí àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n lọ tẹ́ iṣẹ́ ìránṣẹ́ dì tó fi kó gbá lé, tó fọ́ ìjọ mọ́ wọn lórí pẹ̀lú agbára àdúrà. Gbogbo àwọn tí wọ́n ń tàn án jẹ tí wọ́n ó fi bọ́ kúrò ní ìgbèkùn wọn, Ọlọ́run lè lò ẹ́. Àjẹ́ àdúgbò yín máa gbọ́ o, ìwọ ni ìjagun Ọlọ́run tó ò ní fi lọ́rùn ńlẹ̀ tí ó fi kà tí gbogbo ayé ọmọ tó ṣe tí lè fi jóná. Sórí ibi tó wà yẹn, ìwọ ni Ọlọ́run ó lò láti mú ìsọdọ̀tun bá ibẹ̀. Gbogbo àwọn tí ń gbẹ́nu wọn nígbèkúgbè sí Jésù Olùgbàlà, ìwọ lọ́lọ́run máa lò Láti pa wọ́n lẹ́nu mọ́. Yóò dùn Ọlọ́run kó jẹ́ pé ìwọ fúnra ẹ ló ń dìtẹ̀ mọ́jọ. Yóò dùn Ọlọ́run pé ìwọ fúnra ara rẹ ló ń gbégbé ayé wọ̀nranwọ̀nran, ló ṣe rédèrèdè, lórí rádaràda, lórí yànnàyànnà bí ewé méjèèjì bí ewé mi. Yóò dùn Ọlọ́run pé ìwọ làwọn èèyàn fi bú Jésù. Yóò dùn Ọlọ́run púpọ̀ púpọ̀ pé ìwọ lọ́ọ̀ lápẹẹrẹ rere. Yóò dùn Ọlọ́run púpọ̀ púpọ̀ pé ìwọ gangan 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 òní ayé ń rí láti lò against the pastor. Yóò dùn Ọlọ́run pé ìwọ láyé ránṣẹ́ ní iṣẹ́ ìrànkúrà. Yóò dùn Ọlọ́run pé ìwọ ni ayé ránṣẹ́ dé tòrútòrú. Yóò dùn Ọlọ́run pé ìwọ ló tún wá jí àmì fún church. Yóò dùn Ọlọ́run púpọ̀ pé ìwọ ni Judas ti bẹ láàrin wa. Ìwọ lọ́lọ́run fẹ́ lò láti tẹ ìmọ́lẹ̀ sínú òkùnkùn. Ìwọ ni Ọlọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí àáké ìjagun láti mú ògo ìjọ padà. Ìwọ ni Ọlọ́run máa lò láti da iná ìsọjí sínú ayé àwọn èèyàn. Ẹ wo ayé bó ṣe rí, ẹ wo ìjọ náà bó ṣe dà. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ́nù ìwé ẹ̀, Leonard Ravenhill, nínú ìwé rẹ̀ Why Revival Tarries, chapter kan wà ń bẹ̀, ó ní, "As the world goes, so goes the church." Ìyàtọ̀ dà láàrin church? Ó ní bí ayé kọrí sí náà níjọ kọrí sí. Ọlọ́run sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní the church has become a world market. Àwọn èèyàn kan sà wọ́n ń rọ̀ ni. Látijọ́ ìjọ ọ̀pọ̀ tó báyìí, oríire pọ̀ jù báyìí lọ́nà church, àwọn ẹni ẹ̀mí pọ̀ jù báyìí lọ́nà church, ìjọ gbóná jù báyìí lọ, ìjọ lágbára jù báyìí lọ, ìjọ jẹ́ ilé ààbò fún àwọn ènìyàn látijọ́. Ogun ìkó ìjọ, olè ìjàjọ látijọ́. Àwọn ayé bẹ̀rù, wọ́n bẹ̀rù church. Táwọn onílù bá ń bọ̀, bí wọ́n bá ń lùlù bọ̀, tí wọ́n bá déwájú church, wọ́n á kò nílò kẹsẹ̀ kọ ìgbà ayé lọ. Èṣù lọ́pàá dídá, èṣù lọ́pàá dídá tó ń lé ajá. A ṣẹ̀ṣẹ̀ wá ń kọ́ síwájú church pé ẹ dákẹ́ lù àtàríwò ilé Ọlọ́run àbí ṣé wọn ò rí ni? Yẹ fún mi, jẹ́ ká yí orí mi ṣí. Ọlọ́run ò ṣetán tí ó fi ọ́ hàn ni. Wò ó, láyé àtijọ́ ìjọ ò nílò advertisement, wọn ò ṣe publicity tó báyìí. Tí ẹ onílù bá ń lọ fúnra wọn dá ìjọ lè mọ́ wà nínú ilé ìjọsìn, ẹnikẹ́ni lè mọ́ wà ńbẹ̀ tí wọ́n bá ti rí ilé Ọlọ́run tí wọ́n mọ̀ gbàdógbàdó lè gbowó àgbàdo lọ́wọ́ àwọn tí wọ́n bá lùlù kọjá wájú church. Mo gbọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run kan àti ìjọ kan tí wọ́n bá ń ṣe èso, tí wọ́n bá ń gbàdúrà, tí wọ́n bá wà nínú àdúrà báyìí, kò sẹ́ni tó lè kọjá wájú church, kò sí onítọ̀hún, yóò ṣubú lulẹ̀ ni. Iwájú church, ilẹ̀ tó gba ọ̀nà tó gba iwájú church kọjá, tí wọ́n bá wà nínú ilé ìjọsìn, tí wọ́n bá ń gbàdúrà lọ́wọ́, bàbá ńlẹ̀ tó tó bẹ̀ tí ó gba iwájú church yẹn kọjá òsì, ibẹ̀ ni ọmọ gbé. Ilẹ̀ bí ọmọ mi máwọn èèyàn lẹ́sẹ̀ ni ilẹ̀ ọmọ mi kì í sẹ́nu báìbù o. Tinubu la gbọ́ pé ibi tí wọ́n ń péjọ sí mìtìtì, wọ́n sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì fi ìgboyà sọ̀rọ̀ Ọlọ́run. Tinubu báìbù nìyẹn. Á ní ilẹ̀ iwájú church ọmọ mi, ẹnìkan tó bá gbé ọjà lé, tó bá kọjá tí ọba mọ ọjà yóò ṣubú lulẹ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ọmọ gbé. Ó dìgbà bá parí àdúrà kó tó lè dìde. Agbára ń bẹ bíi tàtijọ́. Àwa tá a pera wa lónígbàgbọ́ ọ̀sìn la sọ ògo Ọlọ́nà. Àwa ni agbára kù, lágbára bọ́ lọ́wọ́ wa. Àwa ní kábọ́ọ̀dù, ògo ò sí mọ́ torí pé àwọn ọ̀tá ti gbé àpótí Ọlọ́run. Kí n bí ọ léèrè, àdúrà wákàtí mélòó ọgbà lóòjọ́? Tó bá ti jí láàárọ̀, ìwọ tó pẹ̀ jí, tó pẹ̀ sọ jẹ́ pé fíìmù ló wò darí òru, fóònù lọ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ tó ń ègbé ọ lọ, ó tó fi fóònù, ó tó fi lé igbá àyà sùn, ló tún sùn lé fóònù, ó tún dàárọ̀ ọjọ́ kejì, bóyá aláàmú rẹ̀ ni ó jí ọ ní tó 7. Àdúrà wo lọ fẹ́ gbà? Bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ forúkọ rẹ̀, kíjọba rẹ̀ dé nìkan ló ṣe láàárọ̀ ọjọ́ náà. Ó parí àdúrà nù. Ọ̀wá ní àwọn àjẹ́ ń bí ọ̀wọ́ wọn ṣe ní bí ọ̀wọ́. Ọlọ́run má jẹ́ ká jẹ́ òfin ọ jẹ́rìí. Ó dùn mí, àwọn tó yẹ kó gba àwọn èèyàn làwọn gan wà lábẹ́ ìdè èṣù. Ó dùn mí lónìí. Nígbà tẹ́mi ò tí ì gbàgbọ́, mo respect ìjọ. Nígbà tí mo gbàgbọ́ tán, mo wá rí i pé kì í ṣe ojú tí mo fi ń wò jọ, kì í ṣe bẹ́ẹ̀ níjọ rí. Sẹ́ẹ̀tì ẹ̀ ní aláṣọ funfun yẹn tí wọ́n máa wọṣọ fún yẹn, áńgẹ́lì mo máa ń pè wọ́n.
Àṣìyàn lè wọṣọ funfun lórí inú dúdú, mọ́ sì mí gbọ́ o. Ń wọ́n sọ pé gbogbo aláṣọ funfun ní ṣé èèyàn Ọlọ́run tí mo sọ kọ́ nìyẹn o. Ṣùgbọ́n ojú ẹ lè dá kí náà rí ọmọ dá. Ojú Jésù, inú Júdásì. Ó dùn wá lónìí, ìjọ sọ ògo nù. Àwọn pásítọ̀ náà wá di rádaràda, wọ́n torí ntọ́ jẹ ọ̀jọ́ gbọ́n. Olóògbé ni wọ́n ń gbowó lẹ̀ fún pásítọ̀ tí wọ́n lọ fi ń wàásù lórí rédíò. Bàbá olóyè oníyàwó mẹ́fà ńlọ́wọ́ ara Camry fún bíṣọ́ọ̀bù, bíṣọ́ọ̀bù náà lọ́ọ́ mọ́ bẹ́rí láàfin. Ó dùn mí lónìí látijọ́ kàbá ìwé dáadáa. Ó ṣe àwárí pé àwọn wòlíì ìgbàanì, ọba máa dọ̀bálẹ̀ fún wọn ni. Lọ ka Bíbélì dáadáa, bàbá làwọn ọba máa pe wòlíì. Wòlíì òde òní, torí tó jẹ́ torí ẹnfílòpù ní bara wọn jẹ́ níwájú ọba, ní bara wọn jẹ́ níwájú olóṣèlú. Ìwọ lọ́lọ́run ó lò to restore the glory of the church, because the church has become Ichabod. Ṣọ́ọ̀ṣì ti di kábọ́ọ̀dù o, ògo òsì mọ́, ògo òsì mọ́. Lóbi pé tọ́ ọba lọ wá, tọ́ ọba lọ ẹ̀yìn, tọ́ ọba kíyèsí ń sìn ṣé ní ògo òjò ń lọ ọlẹ̀ sí i. Ọjọ́ tí Ananaya àti Sàfírà, ọjọ́ tí wọ́n parọ́ tí wọ́n kú ṣọ́ọ̀ṣì lójú ẹsẹ̀, àtọkọ àtìyàwó tí wọ́n sì kún àwọn méjèèjì, ẹ̀rù bà gbogbo àdúgbò. Nígbà tí èèyàn parọ́ ní ṣọ́ọ̀ṣì tó torí ẹ̀ kú, ṣé làwọn kan sọ pé wọ́n fẹ́ ṣàjẹ́? Ṣé làwọn kan sọ pé wọ́n fẹ́ ṣe mèrè? Ṣé làwọn kan sọ pé wọ́n fẹ́ gbégbá aṣẹ́wó ní church? Àbá àrírú ẹ̀ wọ́n tó gbégbá aṣẹ́wó ní ṣọ́ọ̀ṣì. Àrí àwọn ṣọ́ọ̀ṣì tó àwọn alàgbà ti pín obìnrin ṣọ́ọ̀ṣì mọ́ra wọn lọ́wọ́ bí ófínì àti fíníàsì. Ọlọ́run á dẹ̀ fọ́ lẹ́rọ, á dẹ̀ mọ́ wo gbogbo wa. Ọjọ́ kan ní Ọlọ́run bí mi léèrè, ó ní ìjọ ọmọ bí mo wà báyìí, ó ní mo ti kúrò ṣọ́ọ̀ṣì. Mo ní mo lẹ wà, ó lóun ti wà lórí pápá. Kí lẹ̀ ń ṣe pápá? Ó ní mò ń wàásù ni. Ẹ̀ ń wàásù Olúwa, ẹ̀ ń wàásù, ó lóun wàásù. Ó ní ṣé wọ́n rí i pé àwọn kan wà tá yí ọ̀ wàásù fún tí òun sì lọ wàásù fún, ẹ kàdédé rí wọn nínú ìjọ láìsí kẹ́nikẹ́ni wàásù fún wọn? Ó lóun lòun wàásù fún wọn. Ó láwọn tó ń fi ṣẹ́ rán, tó ń gbéṣẹ́ fún ní wọ́n ti fi ṣẹ́ ṣe tara wọn, gbèsè mímọ́ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run torí owó, torí tó jẹ, torí tí wọ́n fẹ́ dà, ntọ́ tí wọ́n ti gbàgbé tí wọ́n fẹ́ jẹ́, torí tí wọ́n jẹ, wọ́n ti pa tí wọ́n fẹ́ jẹ́ tì, wọ́n fi ṣẹ́ ṣe tara wọn, wọn kò sóòótọ́ mọ́. Gbàmọdé church, Olùwàtúnbí ó ní Ọlọ́run ti gbé church fáwọn tó ní. Wọ́n ní àwọn olóní ọ̀nà pásítọ̀, àwọn pásítọ̀ ló ní ṣọ́ọ̀ṣì. Tó bá dẹ̀ kíyèsí ní tí ó rí i pé orúkọ àwọn pásítọ̀ gan popular ju orúkọ ṣọ́ọ̀ṣì lọ. Ẹ̀yin ará, tó bá kíyèsí ní tí ó rí i pé àwọn pásítọ̀, ariwo ara wọn ni wọ́n ń pa, wọn ò pariwo Jésù mọ́. Tó bá wọnú program àti poster àti NBC wa dáadáa, ó rí i pé Jésù ni wọ́n máa kọ kán, Jesus is Lord ní ọ̀kan yìí nísàlẹ̀ pátápátá. Wọ́n rà kó téńté ní báyìí. Wọ́n yàwòrán pásítọ̀ gbangba gbangba, wọ́n kọrúkọ pásítọ̀ gbangba gbangba, guest minister gbangba gbangba, Jesus is Lord kékeré lábẹ́ pátápátá. Ibi àfi Jésù sí náà nìyẹn o, ibi ọwà náà nìyẹn o. Nínú ìjọ Laodíkíà, Bíbélì wípé Jésù dúró lóde, tá a máa fi wàásù fáwọn ẹlẹ́ṣẹ̀. Jésù dúró lóde, ọ̀nkànlẹ̀kùn, ọ̀nkànkùn, ọ̀nkànkùn ṣọ́ọ̀ṣì. Àwọn ìjọ Laodíkíà, wọ́n ti ti olùgbàlà síta. Ìjọ Laodíkíà oní nǹkan, wọ́n ti dà sínú òjò, wọ́n dà sínú oòrùn, wọ́n palẹ̀kùn church dé, wọ́n ti Jésù síta. Jésù wá dúró sí ẹnu ọ̀nà, ó wá ń kànlẹ̀kùn church, church, church. Jésù wá ń ta, àwọn pásítọ̀ wà nulẹ̀, àwọn pásítọ̀ yọkùn sí ìjọ lọ́rùn. Jésù ń panú níta, òjò ń pa, oòrùn ń pa. Àwọn alàgbà ti ja eré ètí lọ, àwọn pásítọ̀ ti ja eré ètí lọ. Bó ṣe kọ́ cathedral ńlá ni wọ́n ń wá. A ti sọ cathedral di competition, a sọ oyè di eléyìí ní tí mo sọ ìmọ̀ mọ́ tí mo sọ ẹ̀mí ní gbẹ́nu mi sọ̀rọ̀. Competition wa yé lókù táwa ń tẹ̀lé. Ta lọ́rán wa ní yunifásitì máa kọ́ kiri, tó wá jẹ́ pé church tí ò bá tí ní yunifásitì sìn kò tí ì gbajúgbajà, ayé ò tí ì lè mọ̀. Are we promoting the gospel or promoting ourselves? Wọ́n sì mí gbọ́, mi ò sọ pé kọ́ yunifásitì sí kọ̀dá, ṣùgbọ́n ṣé ń tọ́ lọ́rùn ànìyẹn? Ṣé ń tọ́ lọ́rùn wa nìyẹn? Àwọn missionary àtijọ́ tí wọ́n kọ́ school, Tí wọ́n ń dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, tí wọ́n ń kọ́ school, ṣebí torí kí àwọn èèyàn lè máa kọ́ máa kà láti ka Bíbélì tí wọ́n ń kọ́ wọn, torí ìhìnrere ni ẹ ṣe dá school lẹ̀. Yunifásitì táwa wá ń dálẹ̀ lónìí, ṣé torí ìhìnrere ni àbí torí àtijẹ́? Yunifásitì tí school dálẹ̀ tán, ọmọ mẹ̀kúnnù ò lè lọ. Owó onírú, owó aláta tẹ́ tax gbogbo ọmọ ìjọ tí gbogbo ẹ̀ wá dọ̀bẹ̀ tán tá a lè fọmọ́ bẹ̀. Ẹ̀rí pọ́lọ́ ni ó ṣèdájọ́ àfẹ́yìn pinran. Ìwọ ni Ọlọ́run ó lò to restore the lost glory. Ọba wo ní ìsìn, pásítọ̀ wo lọ́jà àwọn èèyàn lójúmọ́? Gbogbo pásítọ̀ lójú aráyé wọ́n ti di ẹ̀ àní tán jẹ ní ẹ̀ ń wá àlùwàlọ́ ló gbóhùn gbogbo ẹ̀. Wọn ò gbà pé èèyàn Ọlọ́run kankan wà mọ́ láàrin àwọn pásítọ̀. Èmi ìjọ ló sògùn ẹnu, ìjọ ló sògùn ẹnu. Mo gbọ́ nípa Aláàjì tí ìyàwó rẹ̀ ò bímọ, tó sì mú ìyàwó tí ìyàwó ẹ̀ sọ pé òun fẹ́ lọ gbàdúrà church, tó ní òun yọ̀ǹda kó lọ gbàdúrà, kó lọ sá ti dá lóhùn. Aláàjì yọ̀ǹda ìyàwó ẹ̀ sí church pé ká máa gbàdúrà fún ọlọ́ndẹ̀ gbọ́ àdúrà. Ìyàwó Aláàjì dẹ̀ lóyún, ìyàwó Aláàjì dẹ̀ bímọ. Inú Aláàjì dùn, ó ní Jésù ṣe lè fún ẹ, mo yọ̀ǹda rẹ fún Jésù, mo yọ̀ǹda rẹ fún Jésù. Ṣé kò lè bà wá nínú jẹ́? Ṣé kò bà wá lọ́kàn jẹ́ pé ọmọ kejì tíyàwó Aláàjì òbí, pásítọ̀ ló bí fún? Pásítọ̀ tó kí ìyàwó Aláàjì mọ́. Imagine the havoc we are causing the church. Ẹ wo bá a ṣe ń mú kí Jésù máa pò òrírí ẹkún lójoojúmọ́. Ó ní bí mo bá gbé nǹkan wọn ní ìró tí mo ti wó palẹ̀, ó ní mo sọ̀rọ̀ àmì darúfin. Ìwọ lọ́run ó lò wó mọ́ wo àwọn àgbà ya o. Ẹ̀yin kéékèèké yìí, ẹ mọ̀ wo tẹ́ni tẹ́nìkan ọba ti lápẹ̀rẹ̀ rere, don't follow him. Ẹnìkan mọ̀ mẹ́wàá, ó ní kọ́bọ̀ ń gbàdúrà fún un nínú Bíbélì. Ó ní àwọn akó arápàdé kọ́bọ̀ ń gbàdúrà fún un. Àwọn ọmọ ẹ̀yìn gbàdúrà gbàdúrà. Nígbà tí wọ́n rí i pé ẹ̀kọ́ òṣojú mímu, bàbá ní ẹ mọ̀jọ́ ọmọ yòókù sí i, ẹjọ́ ń bo lọ̀gá yín wà? Alàgbà, àwa fẹ́ rí Jésù. Bí tó ti wá nìyẹn. Àwa ti rí yín, àrí Jésù láyé yín, àrógùn Ọlọ́run láyé yín, àràgbára Ọlọ́run nínú yín. Ẹnu lásán lẹ́ní, ọ̀rọ̀ lásán lẹ́ní, ẹ̀ ò ní ṣe. Ẹ mú wa lọ sọ́dọ̀ Jésù. Nígbà tí Jésù rí wọn, ó ní ó pe àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ìran aláìgbàgbọ́. Nǹkan ti bàjẹ́ kọjá àlà. Ẹ̀yin ní kẹ́ ẹ dìde. Ṣe rí àwa yìí, kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí wa. Àwọn tí ìgbàgbọ́ wà lọ́wọ́ wọn, wọ́n ti ń dásẹ̀ ẹ̀ tán. Tí ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ̀, tẹ́ ẹ bá padà sí ìgbàgbọ́ ọ̀gbani, ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé a ò ní gbúrò ìgbàgbọ́ mọ́ láyé. Jésù sọ o, tí mo bá padà dé, ṣé màá sì bá ìgbàgbọ́ láyé ṣáá tí mo bá padà dé? Ó dàbí ẹni pé ràlẹ̀ràlẹ̀ ìgbàgbọ́ ló kù báyìí. Ó wá dùn mí fún ẹ̀yin wọ̀nyí pẹ́yìn náà tán ẹ̀rí gbàgbọ́ ṣe. Èrò pẹ́yìn gan fẹ́ bá gbàgbọ́ láyé gan, sẹ́yìn gan rí gbàgbọ́ ṣe báyìí. Tẹ́ ẹ bá tẹ̀lé olùṣọ́ àgùntàn onípọ́ǹkì lórí tí ẹ tí gbọ́, ọ̀tọ̀ ni wàásù, ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ ni ṣe. What you preach must come out of who you are. And let me tell you, there is no way you can divorce your life from your message. You must be what you preach. And let me tell you, you are what you preach. What you say must come out of who you are. Wo tó o bá ti rí sẹ́ránṣẹ́ tá a ya ọ̀rọ̀ kúrò nínú ìṣe òjíṣẹ́ náà, inú ọ̀nà ní ọ̀lọ́. Má tẹ̀ láwọn ìyàwó pásítọ̀ oníjẹ́rí o. Gbọ́ mi kó yí ọ dáadáa. Wọn lápẹ̀rẹ̀ rere pàà. Má tẹ̀lé bíṣọ̀bù tí wọ́n kò kádà ọ̀wọ́ o. Tí wọ́n pò ká lóògùn Ọlọ́run. Tí wọ́n sọ kádà ògùn Ọlọ́run. Má tẹ̀lé bíṣọ̀bù àwọn onífìlà pẹ́kípẹ́kí. Ó yà mí lẹ́nu lónìí. Timothy, ọmọ ọdún 22 ní, 22 years of age, nígbà tó di bíṣọ̀bù ìjọ Éfésù. A ò gbọ́ pé ó dé fìlà pẹ́kí mọ́ rí. Ọjọ́ tèmi gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà ni mo já chain ọrùn mi dànù sí pápá àsọjí. Má tẹ̀lé àwọn bíṣọ̀bù oní chain o. Àwọn bíṣọ̀bù tàbá àwọn bíṣọ̀bù mọ̀ ní sìn, àwọn bíṣọ̀bù aláṣẹ, right bishop, Lord bishop.
Tàbí wọ́n dá wọn mọ̀ ní ìṣèdè chain gbangba-gbangba lọ́rùn. Kí nìyẹn ní ṣe pẹ̀lú ìrere? Chain gbangba-gbangba lọ́rùn, alágbélébù, à ń gbàgbélébù kọ́rùn, àgbélébù ọ̀láyé wọn kọjá. Ìgbàgbọ́ ìsọ̀rọ̀ ẹnu, agbára ní ìgbàgbọ́. Power to live a holy life. Ayé ọ̀dà kan mọ̀, àwa láǹfọ̀ ló hàn wọ́n, sọ́lọ́ la fi hàn wọ́n àbáyé. Tell me the truth. Nínú ìjọ àkọ́kọ́, àdáyàtọ̀ mọ́ láàrin olówó àti tálíkà. Ẹ wá rí bó ṣe, ẹ rí bí yàtọ̀ ṣe gbọ́n ọ̀nà gbọ́n. Àwọn ìjọ kan wà báyìí tẹ́kùtà ọba wọ ọbẹ̀, ó kábàámọ̀ pọ̀ lọ́bẹ̀. Ò ní rẹ̀ ń tọ́ fojú jọ àìjọ olówó tí mẹ̀kúnnù tí ó sunkún jáde ń bẹ̀. Sẹ́mi aláì lọ ilé Ọlọ́run ká sunkún wálé. Mẹ̀kúnnù èjà sí ìjọ olówó ni. Ọ wọlé, ọ jáde pẹ̀lú ẹkún pé ìwọ Ọlọ́run, bó o láyé tèmi ṣe rí báyìí. And nobody is ready to help anybody. Olówó a máa lówó sí, tálíkà ọmọ tòsí mọ́lẹ̀. Kí ni ìyàtọ̀ láàrin òṣèlú ìjọ àtòṣèlú orílẹ̀-èdè? You know, the poor are getting poorer and the rich are getting richer. That's it. Ẹ̀yin ará, gbọ́ mi o. Nǹkan ti bàjẹ́ kọjá àlà. Ayé ti dojúrú, ìjọ náà ò nítumọ̀. Ìwọ lọ́lọ́run ó lò to make a difference. Ọgbọ́n tọ́lọ́run ló ń ṣe ni. Ó lóun ó lò ọ́ bí àáké, ọ fún àwọn nǹkan kan túútú. Sọ̀rọ̀ ẹnu ẹ tó wọ́ wòwò, ọjẹ́ ya ẹnu ẹ. Bọ́ọ̀ bá yẹnu ẹ nírú àkókò báyìí, wọ́n sọ fún Ẹ́sítérì, bọ́yá ló mọ̀, bọ́yá rú àkókò báyìí la ṣe gbé ọ kalẹ̀ nínú ìjọba. Tó o bá ṣe the best tó yẹ kó ṣe, tó o ṣe tó yẹ kó ṣe, ìrànlọ́wọ́ àwọn Júù ó ti bòmí wá o. Ṣùgbọ́n ilé rẹ àti ilé bàbá rẹ, ìwọ àti ilé bàbá rẹ ló máa parun dànù dànù. Mo like Mọ́dékáì, ó dáa kéèyàn sọ̀rọ̀ kó dúró tọ̀rọ̀ ẹ̀. Wo n ò lè wá kú òní joyè ilé bàbá ẹ̀. Àwọn kan wà tí ń gbórí wọn sá. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n á lẹ́nu ẹ̀ le jù, wọ́n á lẹ́nu mi le. Wọ́n lẹ́nu ẹ̀ ti le jù náà ní òjò ló lọ. Ẹnu ẹ̀ le jù, ẹnu ẹ̀ le jù. Ó sì máa wo ẹnu mi sì le lóòótọ́ o. Honestly, ẹnu mi le. Ẹnu èmi gán mọ̀ pé ẹnu mi le. Á lé mi kúrò lórí rédíò ni. Nígbà mo wá sùn lórí rédíò, wọ́n lé mi ní o. Wọ́n lé mi, wọ́n lẹ́nu mi le. Wọ́n lé mi. Èmi fúnra ara mi mo ń sanwó ₦10,000 ni mo ń san gbà náà per slot. Mo fi 10,000, gbogbo owó tí mo ń gbà lóṣù kò tó 50,000 nígbà mo ṣe ìjọba. Mo dẹ̀ fi bíi 40,000 to 50,000 wàásù lórí rédíò. Atólẹ́nu mi le jù. Àwa ní pé kí n tẹ̀ jẹ́jẹ́, kí n tẹ̀ jẹ́jẹ́. Wọ́n sì sọ, wọ́n sì sòtọ́ o. Wọ́n ní tí n bá ti bẹ̀rẹ̀ program, àwọn máa ń lọ gbòòrò ṣègbòrò pa lọ́lọ́ pé rédíò àwọn nìkan ni wọ́n máa gbọ́. Wọ́n ní ẹnì yẹn sọ ní, surely and truly the message is having impact upon the lives of the people. Eh? All glory belongs to God. Daddy, but daddy, ẹ dákun, ẹ bá wa dẹ̀ díẹ̀, ẹ̀rù ń bà wá ní station wa. Kí ló ń bà yín lẹ́rù? Ó ní, ah, àti bíṣọ̀bù, àtológbòni, àti àwọn mùsùlùmí, àti Kírísítẹ́nì, àti lèmọ́mù, àtolóòṣà, gbogbo wọn pátá. Ẹ ti ẹ spare anybody. Ẹ kàn bọ́ọ̀lù gbogbo wọn lè kádà wá sí orí station wa, kán wá jó, kán wá jó station wa náà. Ẹni tó jẹ́ director wa nígbà náà lórí rédíò tí wọ́n gbé wá wọ studio, ó fi query letter tí wọ́n fún hàn mí nítorí tèmi, lórí program tèmi nìkan ṣoṣo. Wọ́n fún un ní query pé àwọn ò fẹ́ kó gbé máa yẹn wá sórí rédíò mọ́ tí ì sọ̀fẹ́. Ayé mọ̀ kórìíra òtítọ́ o. Mo sọ fún ọmọ nílùú, mọ̀ jẹ́ kán fi tèmi, mọ̀ jẹ́ fi tèmi kó bá ẹ. Ibi ìwọ ti ń ṣiṣẹ́ tó ti ń jẹun rè, jẹ́mi ọmọ lọ, mi wá sórí rédíò mọ́. Instead tí wọ́n fi soft pedal, tí wọ́n fi tẹ̀ jẹ́jẹ́, tí wọ́n fi máa sọ táyé ń fẹ́ gbọ́, mi ò wá mọ́. Kì kúkú sọ̀fẹ̀ tẹ́lẹ̀, èmi mọ̀ sanwó. Ah, he that pays the piper has the right to dictate the tune. I'm the one paying the piper. I have the right to say what, since mi ò bú yàn, tí ì sè pé bá nǹkan tí mo sọ kọjá ọ̀rọ̀ lọ́hùn. Ẹ̀yin ará, ibi ayé dé dúró nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dìde nísìn, rise up in power. Ẹ lọ gbàjọ́ lẹ̀ lọ́wọ́ àwọn Hẹ́rọ́dù. Ẹ gbàjọ sílẹ̀ lọ́wọ́ àwọn Fáráò. Wọ́n ní Hẹ́rọ́dù mú Jákọ́bù ọbẹ̀ orí ẹ̀. Wọ́n ló sì dùn máwọn èèyàn. Ọjọ́ kejì ló mú Pétérù kíjọ tó bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹ̀yin tọ́lọ́run olórí. Nígbà tí irú àwọn àìbá lọ tán, afẹ́ wẹ̀yìn wò kárí pẹ́yìn ń dá bí ẹdun ẹ̀ ń rọ̀ bí òwe.
Ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fẹ́, má jẹ́ gbàgbọ́ parọ́. Àáké ìjagun Ọlọ́run, ogun pọ̀ láti jà. Mélòó ni mo fẹ́ sọ fún yín? Ogun pọ̀ láti jà lọ́lọ́ báyìí. Àwa Kìrìsìtẹ́nì la dàbí ẹni táyé ọ̀yẹ́ fún. Àwọn tí wọn ò rí kórìíra, tí wọn ò rí ìfòòró, làwọn èèyàn tí ń compromise, tí ń ro àǹtẹ̀ jẹ́jẹ́. Ìwọ náà ò lè rí fòòró kankan tó bá ti ń gbà fọ́gà rẹ, wọn á ní gbà fọ́gà ẹ̀. Bá ti ń gbà fọ́gà rẹ, ò lè rí ṣòro kankan. Tó ń lọ sọ́dọ̀ lecturer tí mú ọgùn torí kó lè bá a paasi course, wọn à ní kórìíra rẹ, ó ti ṣògo rẹ nù sílé ìwé. Ó lè mú certificate jáde bọ̀ tó ò lè bógo jáde. Ògo tí ò ti certificate ń dè lọ́fà táwọn èèyàn fi ń rìn ráàkiri ayé báyìí. Látijọ́ nǹkan ò rí báyẹn. Ọgbọ́n mi, nǹkan ò rí báyìí. Ayé ti dojú kejì, ayé ti dàdàkudà, ìjọ náà ti rí wókòwòkò bí ẹjọ́ ẹ̀bí. Ó jáde kúrò láàrin ọ̀pọ̀lọpọ̀ èrò, ó dádúró. You will shine, and let me tell you, you must outshine your contemporaries. Tọ́lọ́run ọba lúwọ̀ nírú àkókò tá a wà yìí gẹ́gẹ́ bí àkí Ọlọ́run. Ẹ̀yin ará, nǹkan mẹ́ta ó ṣe pàtàkì. Ìwọ ni àkí ìjagun Ọlọ́run, ó fẹ́ lù ọ́ láti ṣe nǹkan ńlá. Nǹkan mẹ́ta wá wà tí ó bá rí ọ lò. Number one, ó dó lórí bọ́ ọ bá fẹ́, if you are willing. Bọ́ ọ bá fẹ́ kọ́lọ́run ó lù ọ ni o. Bọ́lọ́run ò rí ọ lò, yóò lu ẹlòmíì. Kò yí ọ. Ọlọ́run ní alternative ní gbogbo ìgbà ní mọ́ ní alternative. Ọlọ́run mọ́ finú ṣuṣu fẹ̀yìn wọ́ bẹ́ẹ̀ ni. Kádàmù ò tó kọsẹ̀, Ọlọ́run ti mọ̀ pé kọ̀sẹ́ni tí ó dùn ó fún un láyé tó bá ti yẹ, tẹ́sẹ̀ bá ti yẹ. Ọlọ́run ti sọ fáńgẹ́lì tí ó wà dúró sínú ọgbà Ídẹ́ẹ̀nì kí Sọ́ọ̀lù ọba máa gbọ́ o, kó tó yẹ gẹ̀rẹ̀, kó tó dìdàkudà, Ọlọ́run ti múra Dáfídì lẹ̀. Kò yí ọ. Ọlọ́run yìí sẹ́gọ̀ bí àwa yìí mọ́ múra lẹ̀ fọjọ́ iwájú, àmọ́ pamílẹ̀ dòǹgbẹ. Kó tó yẹ gẹ̀rẹ̀, àkókò tí Sọ́ọ̀lù ọba gorí oyè, wọn àti ìbí Dáfídì o. Ọdún 10 tí Sọ́ọ̀lù ọba ti ń jọba ní ẹsẹ̀sẹ̀ ìbí Dáfídì, òun lọ́lọ́run á fi rọ́pò rẹ̀, lọ́lọ́run fi rọ́pò rẹ̀. Wò ó, ṣẹ́gbúrò Mátíà tẹ́lẹ̀ ni. Àfìgbà tí Júdásì yẹ̀gẹ̀rẹ̀, Ọlọ́run á gbé Mátíà wọlé. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, àyèrè ò ní ṣòfò, wọn à ní gbẹlòmíì rọ́pò rẹ o. Bọ́ ọ bá fẹ́ ni, bọ́ ọ bá fẹ́, Ọlọ́run ó rí ní tí ó lò. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní àgbẹ̀ ọyàn rẹ̀ jẹ, àgbẹ̀ tó yan rẹ̀ jẹ, ó pinnu pé òun ò torí ikún, òun ò ní gbin ẹ̀pà mọ́. Àgbẹ̀ ló torí ikún, òun ò gbin ẹ̀pà mọ́. Ikún bọ́ gbangba, oníwọ̀ àgbẹ̀, bọ́ ọ bá gbin ẹ̀pà mọ́ tí n ò rí nǹkan jẹ lóko rẹ̀, n ó rí jẹ lóko ẹlòmíì. Gbọ́ o, kẹ́nìkan tí ń sọ tí ń ṣe ìrẹsì ta kọ́ wá sọ pé nítorí pé ìrẹsì wọn ohun ọ̀dàná mọ́, àwọn tí ń jẹ ìrẹsì bó tilẹ̀ kọ́ wọn tó wọ́n rà á, kọ́ wá lóhun ọ̀dàná mọ́, ó ń lọ iṣẹ́ bọ́ lọ́wọ́ tiẹ̀ ló ní òní jẹun. Àwọn tí ń jẹ ìrẹsì ọlọ́ọ̀rà rẹsì ń bò míì. Bọ́ ọba fẹ́ kọ́ lóhun ó lù ọ́ ní orí ọ lò, bọ́ ọba fẹ́. Ìkejì, bọ́ ọba gbọ́ràn. Àìsáyà orí 1 ẹsẹ̀ 19, bẹ́ẹ̀ bá fẹ́ tẹ́ ẹ bá gbọ́ràn, ẹ jẹ èso ilẹ̀ náà, ẹ jẹ ire ilẹ̀ náà. Àìsáyà 1 verse 19. Bákan náà, ìkejì ni ẹ o. Ìkẹta, bọ́ ọba wa múra sílẹ̀ fún. There is always a difference between availability and ability. Even when you are able and you are not available, you are a useless person. Are you getting me? Mo ní bá ọba múra rẹ lẹ̀ fún o. Ó múra rẹ lẹ̀ ni o. Ìyàwó tí ń relé ọkọ tó sì mọ̀ pé Sátidé òní ló ń lọ lé ọkọ, yóò tún mọ múra lẹ̀. Ọlẹ́wù tá a wọ̀, Ká tó pe ní níyàwó, ó ní bá a ṣe dress ká tó dá ìyàwó mọ̀ láàrin èrò. Má gbàgbé o, mo ní bọ́ ọ bá múra sílẹ̀ fún un, ó múra rẹ sílẹ̀ fún, you prepare yourself pé kọ́lọ́hún ó lè rí ìwọ náà lò nírú àkókò báyìí. If you are able, like I said, o lè ṣe, ṣùgbọ́n o sì ń bẹ. Kí ni ìwúlò rẹ? It is better to be available than to be able. Ìgbà míì Ọlọ́run lè lù ọ́ láì ní ẹ̀bùn púpọ̀. Nígbà tí ẹlẹ́bùn púpọ̀ ọ̀bà sí ń tòsí, kí láǹfààní, kí ni kóómì rẹ tọ́ ọlọ́ọ̀ lẹ́bùn olórí ọ̀fẹ́, Ọlọ́run ò rí ọ lò ó sí bí Ọlọ́run ti fẹ́ lù ọ́. Ẹ̀yin ará, ogun púpọ̀ ló wà fún wa láti jà àti láti ṣẹ́. A gbọ́dọ̀ ṣe ogun èṣù. Ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára ní Olúwa àti inú agbára ipá rẹ̀. Kì í sí ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá wọ ìjàkadì bí kò sí àwọn aláṣẹ ẹ̀rí. Àjẹ́ ń bẹ o, èmèrè wà, oṣó ń bẹ o, òkùnkùn wà gidi, òkùnkùn dẹ̀ bolẹ̀ yìí gan-an. Ọlọ́run fẹ́ lù ọ́ láti ṣẹ́ ogun èṣù. Amen. Amen. Èmi ọmọdé ẹ̀tẹ́ fi ń kókó lé fàjẹ́ o, àjẹ́ ló yẹ kó kókó lé fún ọ. Tájẹ́ ọ̀bà kókó lé fún ọ, kí ló gbà? Kò yé mi, ń tọ́ gbà ò yé mi o. Ẹ wá wò lónìí, ẹ wá bá ṣe ń sá kiri fàjẹ́. Ẹ wo tí gbàgbọ́ dà, ẹ wo báwọn tó pera wọn lọ́mọ Ọlọ́run ṣe the victim of deliverance. Ẹ̀yin náà wá lọ́n ṣe deliverance fún. Born again ló kù tí wọ́n ṣe deliverance fún báyìí. Ẹ̀yin lẹ́wọ̀n torí òkè dórí òkè legun ayé wa lé kiri. Ẹ̀ wà ládùúgbò mi máa fogun èṣù o, èṣù o, èṣù o, èṣù o, èṣù o, èṣù o, èṣù o. Kẹ́ ẹ tó pe Jésù lẹ́ẹ̀kan, ẹ ti pe èṣù lẹ́ẹ̀mẹ́wàá. Inú èṣù gan dùn ní ìsìnkú ti popular láàrin ìjọ. Ẹ̀yin ará, look at it. Ogun èṣù wà láti ṣẹ́, but agbára ti wà tá a fi lè ṣẹ́. Ó ní ẹni tí ń gbé inú wa ju ẹni tí ń gbé inú ayé lọ. Ìbéèrè rẹ o, ṣé ń gbé inú tiẹ̀? Ṣé ń gbé inú ẹ? Níbo ló fi Jésù sí? Ẹlòmíì invite Jésù, ńgbà Jésù dé ẹnu ọ̀nà ní ee dúró bí ibi lọ́ọ́ máa gbé, má wọlé mi o. Ẹlòmíì pé Jésù wọlé, ó fi sí waiting room. Ẹlòmíì pé Jésù wọlé, ó fi sitting room. Ẹlòmíì pé Jésù wọlé, Jésù bá wọ pálọ̀ lóòótọ́ ní sitting room lóòótọ́, bọ̀ tó níbẹ̀ ní kó jókòó sí o. Ọ̀ọ́dẹ gbọ́dọ̀ jókòó lórí three seater débi pé yọ àyọ́ gbà ọ́. Single ni o jókòó lé lórí, ibẹ̀ ni o ti máa mí nígbà ń bá yọjú sí ọ ni. Kò mú Jésù wọ yàrá. Born again ọ̀pọ̀lọpọ̀ yín ò dénú àpò rẹ̀. Ẹlòmíì born again kò born again débi aṣọ tó wọ̀. Ẹlòmíì ò gba Jésù débi irun tó gbé orí. Irun ẹlòmíì ò gba Jésù. Àpò ẹlòmíì ò gba Jésù. Aṣọ ẹlòmíì ò gba Jésù. Relationship ẹlòmíì ò gba Jésù. Ta ló ń date? Ta ní ń fi ọ? Sọmọ Ọlọ́run ni. Kí lẹ̀ ń ṣe ń kọ̀rọ̀? Gbígba Jésù ẹlòmíì kò gbàdọ̀run áńgẹ́lì ọ̀mọ́. Olúwa sọ fún mi lọ́jọ́ kan ní gbogbo àwọn tó wá ṣọ́ọ̀ṣì náà lọ gba Jésù, ó níbi yẹn gbàdé ni o. Òǹkà degree wà nù gbígba Jésù, level by level ní Jésù gbígbà. Tó o bá gbàdéjọba ọ̀run ò ní wọ̀. Ẹlòmíì gba Jésù torí ohun ayé. Èdùmàrè gbọ́ ọmọ bọ̀ lẹ́yìn kọ́sá ti jẹ́ sóríire. Ẹ̀rí báwọn yẹn ṣe ń wọ oríire lọ́dọ̀ Jésù báyìí. Ọ̀dẹ̀ ń fún wọn lóríire o. Ìjọba ọ̀run náà ò béèrè fún. Ntẹ̀yìn bá dẹ̀ béèrè fún Jésù ó ṣe. Bọ́ ọlọ́kọ ni wọ́n fẹ́ lọ́dọ̀ rẹ̀ yóò fún ọ. Ọjọ́ kan mo sọ̀rọ̀ kan fáwọn èèyàn, mo ní Jesus is a special package to the world. Ọlọ́run package Jésù fàyè ni. Ó gbé fàyè, pásù ńlá ni Jésù. Ńgbà ọba gba Jésù tó bá sọ̀kalẹ̀ síwájú ẹ̀ báyìí, ìgbàlà kọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ mú jáde nínú rẹ̀. Mátí orí 1 ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan, Jésù ló sì borúkọ rẹ̀ torí òní ọgbà àwọn èèyàn rẹ̀ làpò nù ẹ̀ṣẹ̀ wọn, ṣùgbọ́n lómi ò torí ìgbàlagbà Jésù, ìwòsàn lọ wá wá yóò dẹ̀ wò ẹ́ sàn. Nígbà tí ọba gbọ́ ọ̀la ọ̀sọ̀nù gbẹ̀yìn ayé nu ọwọ́ náà nù. Àwọn ò rí àwọn tí Jésù ṣe lóore bí wọ́n ṣe pọ̀ tó ni. Ẹni mélòó ló dé yàrá òkè lọ gbàdúrà? Ṣebí gbà á ń gbọ́ péjọ bẹ̀rẹ̀ ni á tẹ̀lé Jésù, ọ̀rọ̀ orí ọ̀fẹ́ Jésù gbà rí.
Wọn ò gba Jésù dé yàrá òkè débi pé kàn gbẹ̀mí mímọ́, débi kọ́lọ́hún ó rí yẹn lò. Ẹ̀yin ará, àwọn 500 lé ní Jésù ṣe farewell service fún, tó dẹ̀ nìkan máa lọ yàrá òkè pé òun bọ̀ o, ẹ̀mí mọ́ ń bọ̀ o, kò dájọ́ fún wọn. Láàrin 500, 120 èèyàn ni wọ́n tún gbọ́ràn, 380 yòókù mbò ní wà, mbò ní ara sí, bó ṣe wà látètè kọ́ṣe náà ní bẹ títí dì sín. Ibi ọba gba Jésù dé náà lọ́ọ́ gbádùn rẹ̀ dé, bọ́ ọba gbádùn ò ní gbádùn rẹ̀ lọ́run. Yọ̀ọ́kàndẹ́nu bodè náà nìkan ọmọ koríbọ ná. Ọgbà Jésù no, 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 campaign after election, mercy after death. Èmi ò sì fún wọn lọ́jọ́ náà pé èmi ọmọ yín rí ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ó ń ṣe ẹ̀ṣẹ̀. Wo ogun èṣù wà láti jà, ọ gbọ́dọ̀ ṣẹ́, ọ gbọ́dọ̀ ṣẹ́gun ọ̀tá, ọ gbọ́dọ̀ ṣẹ́gun ayé, ọ gbọ́dọ̀ ṣẹ́gun ara, ọ gbọ́dọ̀ ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Ogun ọ̀tá, ogun ayé, ogun ara, ogun ẹ̀ṣẹ̀. Ayé a ti wá páàkì tẹlómi, ọkọ̀ ayé páàkì ti ọ̀pọ̀lọpọ̀ yín. Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń rí ayé lára yín báyìí. Wọ́n sọ fún lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀gbà Jésù débi aṣọ. Tẹ bá kéè pàápàá jùlọ ẹ̀yin obìnrin yìí, ọpọ́n mọ́ yín ju ẹ̀yin ọmọbìnrin yìí, ọpọ́n mọ́ yín, ọpọ́n mọ́ yín, ẹ má ba ayé jẹ́, ẹyẹ lọ gbòòrò ẹ̀rí ẹ̀rún obìnrin, ẹ̀rí tó obìnrin sọ̀rọ̀ àwọn dànù ayé. Sẹ́yìn ọmọ rí wọn ni, sẹ́yìn ọmọ pé ẹ̀mí èṣù, ògbólógbòó ẹ̀mí èṣù ló fi ṣòkòtò bọ ẹ̀yin obìnrin dì. Sẹ́yìn ọmọ ni ìran obìnrin wọ ṣòkòtò kò sínú aṣọ ọmọ Ísírẹ́lì. Deuteronomy orí 22 ẹsẹ̀ 5. Wo sì máa wò ó, tó bá lọ ṣọ́ọ̀ṣì mi, àti wòlíì àti ìyàwó wòlíì inú ṣòkòtò náà wà o. Kò yí ọ. Ọmọ gbọ́ ẹ̀mí mímọ́, Holy Ghost move, àwọn yóò sì máa dá lulẹ̀ gbàgbàgbàgbàgbàgbàgbà. Ọmọ á wọ́ndà pé àwọn èèyàn yìí náà ṣe bí wọ́n sọ pé lẹ́sẹ̀ ní má wọ ṣòkòtò ní. Bẹ́ẹ̀ ni tó bá ti rẹ́ nìkan tí ò gbégbé ayé mímọ́, tí nǹkan kan sì ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ rẹ̀, n tí ń ṣẹlẹ̀ sí lọ nípasẹ̀ rẹ̀ yẹn ní òkò sí lórí ni ò ní jẹ́ kó délé. Àyàfi tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run di asán lókù, láìsí ìwà mímọ́ kò sẹ́ńtì ó rí Ọlọ́run. Kò tí ì yọ. Ọ̀tọ̀ lẹ́bùn, ọ̀tọ̀ lórí ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nílépa ẹ̀bùn ẹ̀mí, èso ẹ̀mí scarce láyé wọn. Tọba rẹ lómi bí ó ṣe bínú bí wèrè, sọ pé kó wá gbàdúrà, yóò gbàdúrà, yóò sì tọ̀ṣẹ́. Pásítọ̀ mi ó dìde lórí àlè lóòtẹ́ẹ̀lì, wọ́n jọ túká láago 5, yóò sì tún wá wàásù, àwọn èèyàn tó máa sọ pé à Jésù Olùgbàlà, ṣàánú mi, ṣàánú mi, tó tún máa gbàdúrà tómijé tómijé. Pásítọ̀ ní ọ̀wọ́ náà, ọmọ ìjọ tí ń gbọ́rọ̀ rẹ̀, ọlọ́mọ yáàyàn ló ń gbà mí, ọmọ ìjọ ọlọ́jọ́ bọ̀ ọ̀run, pásítọ̀ ní ọ̀wọ́ náà. Wo Ọlọ́run fún rẹ̀ lajagun ṣẹ́gun, ṣùgbọ́n àwọn ènìyàn rẹ̀ ló máa lò gẹ́gẹ́ bí àáké ìjagun. Nínú ìran kọ̀ọ̀kan, Ọlọ́run kì í wá àwọn àáké ìjagun rẹ̀ tì. Nínú ìran kọ̀ọ̀kan, lákòókò Noah, orí Noah lò. Genesis orí 7 ẹsẹ̀ 1, Ọlọ́run sọ pé Noah, ìwọ nìkan ni mo rí ní olódodo ní ìran yìí, ó yá wọnú ọkọ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ó wàásù wàásù fún àwọn ìran tiẹ̀, wọn ò gbọ́ o. Noah had no comfort for 120 years. Ṣé ẹ lè imagine kó ní wàásù kan preach for 120 years, kó bá dẹ̀ ní comfort ẹyọ kan? Ṣé kò yẹ kọ́ lọ́wọ́ condemn rẹ̀? Ọjọ́ kan lọ́lọ́run sọ fún mi, ó ní níyì, mo ní sà, ó ní ṣé mo ti sọ fún ọ iye àwọn èèyàn tí a gbọ́dọ̀ ti pàṣẹ rẹ gbàgbọ́ kí wọ́n gan tó dọ̀run? Ó ní rárá sà. Ó ní go and preach to make me glad. I am preaching to make God glad. He said go and preach to make the devil sad. And that is what I'm doing. When I'm preaching, the devil must be very sad because àwọn kan bọ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Go and preach to make the people change if they will change. Ìyẹn wà lọ́wọ́ ẹ̀. Tí n bá wàásù, wọ́n bá wo, tí mo bá wàásù fún ọ tó o bá yí padà, wọn fẹ́ sọ̀rọ̀ tí ọ̀dà àfàìmọ̀ kọ́ má jẹ́ pórí ẹ ti burú láti inú ìyá rẹ wá. Sọ̀rọ̀ wọn ò lè pọ̀, wọ́n bínú o, tó bá dùn ọ́. Tí n bá wàásù fún yẹn tí ó bá gbàgbọ́, mo sọ̀rọ̀ fún ọ gbàgbọ́. Tí n bá wàásù fún yẹn lẹ́ẹ̀kínní, tí n bá jáde wàásù fún yẹn lẹ́ẹ̀kejì, bá jáde wàásù fún yẹn lẹ́ẹ̀kẹta, tí n bá sọ̀rọ̀ fún yẹn lẹ́ẹ̀mẹ́ta tí ó bá gbà, àfilẹ̀ ni. Ọlọ́run má jẹ́ yànyàn kú yẹn lómi ti fowó ẹ̀ rárá kúra.
Gbọ́ mi kó yí ọ dáadáa. I am preaching to make God glad, to make the devil sad, and to make you change. Tó o bá tiẹ̀ ní change, o ò lè gbọ́rọ̀ mi kó rí bákan náà, o ò lè gbọ́ wàásù kó rí bákan náà. Ọ̀ràn tí pé a sọ fún ọ, ọjọ́ ń bọ̀ tí ó dìde dúró tí ó dá ọ lẹ́jọ́. Noah, Ọlọ́run sọ fún mi lọ́jọ́ kan, ó ní if you preach, ó ní sẹ́ wọ́n lọ ní church ni, mo ní kì í ṣe mi. Ó ní if you preach and they stay, fine. If you preach and they scatter, fine. Tí ó bá jí Ọlọ́run tó encourage mi, èmi gan ti fẹ́ rò pé ṣé tèmi ò ti le jù báyìí. Àrérò àwa ò rérò ń ti à. Mo sì máa ń wò pé ó dáa, kí làwọn yòókù yìí ń ṣe tí wọ́n fi ń rérò? Àṣìṣe nǹkan náà là ń sọ, àsọ yàtọ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń sá àwọn rọ̀ ní ìsìn ni wọ́n ń fẹ́ ibi tó tutù táyé tí pásítọ̀ kan kò tí ní bẹ́ẹ̀ ṣe wọn wí. Táwọn amúrọ̀bà ọmọ sọ pé right on pastor, right on, tí pásítọ̀ ọmọ fọ, tí ọmọ fọ bọ́ọ̀lù gé òyìnbó táwọn, I mean motivational speeches, irrelevant, scripturally redundant messages, no substance, only shouting, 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 grammar without purpose. Are you listening to me? I'm Robert Sawan Church. I'm a right on pastor. Àwọn olè ní ọmọ yẹn pastor. You are the best preacher. Because wọ́n ń sọ tí wọ́n fẹ́ gbọ́. Tọ́ba tí olè bá gbọ́ tààrí orí ẹ̀. Sí ọmọ àpàdé ọmọ ọ̀pọ̀lọpọ̀ ní sọ wọ́n máa dóbi ẹlẹ́mìí èṣù. Tí a máa gbọ́ tààrí orí wọn sọ wọ́n máa dóbi ẹlẹ́mìí èṣù báyẹn. Láyé àtijọ́ ńgbà tá a bá gbọ́ wàásù tán, á sọrí kọ́ ni. A máa ń fi ẹ̀dùn ọkàn kúrò church nítorí pé a ti gbọ́ òtítọ́. The message used to x-ray our lives. Lónìí, oníwàásù ń sọ tẹ́ ẹ fẹ́ gbọ́ fún yín, inú yín ń dùn, inú ọ̀nà lẹ́ lọ, yọ yà yín lẹ́nu. Ń sọ tẹ́ ẹ fẹ́ gbọ́, ń sọ fún yín. So come to the pulpit, kí lọ́ọ́ máa gbọ́? Pánstálì owó dọ́là àjọ máa ná ní mílíọ̀n bílíọ̀n àjọ máa ná ní. Olúwa o, mo fowó ńlá gẹ́gẹ́jì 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 gẹ́gẹ́jì. Ọ̀tán ọ̀tán tí ìwàásù ọ̀bà dá lórí ẹ̀kọ́nọ́mì ọrọ̀ ajé á dá lórí dọ́là. Tí ọ̀bà ìwàásù Sunday àkọ́kọ́, Olúwa yóò bùkún fún ẹ, ẹ sàmí. Ìwàásù Sunday ẹlẹ́ẹ̀kejì, ìbùkún Ọlọ́run ní mo nílò láì fi làálàá kún. Ìwàásù Sunday ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ ní ògo nù Kristi Jésù. Má sì mí gbọ́, èmi náà ṣe poverty preacher. Ṣùgbọ́n àsòdodo mọ́, àsòdodo mọ́, àìsòdodo yẹn ní bí Ọlọ́run nínú. Ọlọ́run ní ẹ tètè kọ́kọ́ wá ìjọba ọ̀run ná àtòdodo ẹ̀. Ṣé òdodo tèmi wá ń sọ, òtítọ́ tèmi wà sọ, ọwọ́ àtàmí ló sì àbọ̀sọ́mídolùyà? Gbọ́ o, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ìṣẹ́ kì í jẹ́ èèyàn òṣòótọ́, ìṣẹ́ ni ìjẹ́ èèyàn òṣòótọ́. Ó ní ṣùgbọ́n bàbá sòdodo, ìpọ́njú ayé ẹni ò ní lọ. Nóà nìkan lọ́lọ́run lódodo lákòókò tiẹ̀, Ọlọ́run dẹ̀ ló gẹ́gẹ́ bí ìjagun. Gbogbo ìran rẹ̀ ṣègbè, ṣùgbọ́n gba ìdílé ẹ̀ là. If you cannot save anybody, make sure you save yourself. Do you understand? Mósè Ọlọ́run rí lò ó ìjagun, ó ìjagun Ọlọ́run, àké Ọlọ́run o. Ìran Fáráò ní gbàgbé láyéláyé ń tó fojú ẹ̀ rí. Mósè mọ́nì ní a bá gbọ́ mọ́ nílẹ̀ Egypt, ìgbé àfẹ́wé oko àwa nǹkan ọbẹ̀, kálukú ó ti gba gèrè eré eré tètè. Mósè, Mósè, Mósè mọ́nì tó bá dé wájú Fáráò báyìí, jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ ní Olúwa wí, kí wọ́n lè lọ sinmi. Tó bá ìkùnà, kí ni Fáráò máa ṣe? Yóò rí ọ̀ràn ni. Fáráò rí ọ̀ràn, ó rí ojú ẹ̀rí mọ̀ bó ntí Mósè fojú ẹ̀rí. If you were there, bọ́yá ẹ̀ bá mọ́ tó ṣẹlẹ̀. Kí àkọ́bí ilé kọ̀ọ̀kan sì kú round lálẹ́ ọjọ́ kan ṣoṣo round, tẹ́nìkan ò rí ẹnìkan rẹ̀ lẹ́kún, tẹ́ ń sunkún gbogbo lé.
Fáráò tún tẹ̀lé wọn. Ọlọ́ni ọ̀yá na ọ̀pá rẹ̀ padà. Ọmọ Ọlọ́run ṣòro farawé. Ìyàngbẹ́ ilẹ̀ ní ọmọ Ísírẹ́lì gbà kọjá, ìyàngbẹ́ ilẹ̀ domi padà lójú ẹsẹ̀. Omi di gànà gbà táwọn ń kọjá, ìgànà padà domi gbà táwọn Fáráò wọnú omi lọ. Mósè, Mósè, ah, nígbà tí Mósè lọ, Ọlọ́run sọ fún Joshua, ìwọ lọ́kàn. Ẹ rántí lẹ́nu ọjọ́ mẹ́ta mo gbọ́ ìròyìn kan, wọ́n ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ ayé, wọ́n ní wọ́n jókòó, wọ́n ń ṣe ìwádìí pé ọjọ́ kan miss nínú kàlẹ́ndà ayé. Wọ́n wá bẹ̀ sí wá bí ẹ mọ̀, technology ti advance gan. Wọ́n wá bẹ̀ sí wá bí ọjọ́ yẹn miss sí kó tó wọ́n wá wà tì gbogbo lọ́jọ́ kan ti sọnù nínú ìtàn ayé. Ẹnìkan wá náwó òkè, ẹnìkan jọ tó jẹ́ Christian láàrin wọn, Christian scientist, ó ní mo mọ̀ sá, ó nínú Bíbélì la máa wá sí o. Ó ní ìránṣẹ́ Ọlọ́run kan wà nínú Bíbélì, ọjọ́ kan tí ń jagun lọ́wọ́ ló gbé ọwọ́ sókè báyìí, ló ní kóòrùn ò dúró, tóòrùn ọ̀dẹ̀ wọ̀ for 24 hours, ìmọ́lẹ̀ òṣùpá ò jáde for 24 hours. Ọjọ́ yẹn ni ọjọ́ kan miss nínú kàlẹ́ndà ayé. Ìránṣẹ́ Ọlọ́run yẹn lè gbọ́wọ́ sókè báyìí, kó dẹ̀ dá oòrùn dúró, kó dẹ̀ dá òṣùpá dúró. Ah! Sọmọ pé tó jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run lè lù ẹ́ fún, Ọlọ́run lè lù ẹ́ fún. Samuel, ọjọ́ tó gbọ́ tó lọ ń pè sọmọ ọmọ kékeré ni, ó sáré lọ sọ́dọ̀ Élì, tó sáré padà, tó sáré lọ, tó sáré, tó bá sáà ti pé wọ́n ti gbọ́ wípé máa wí torí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Látọjọ́ náà ó di wòlíì àkọ́kọ́ ní ilẹ̀ Ísírẹ́lì fún àwọn ọmọ Ísírẹ́lì lábẹ́ ọba, nígbà ọba, alákòókò ọba àti ṣáájú àkókò ọba. Ẹ̀yin ará, wòlíì Samuel ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí, àrá sì bẹ̀rẹ̀ sí sán para para lu àwọn Filistini bí tó ti ń kó ìparí àdúrà tá àrá ti bẹ̀rẹ̀ sí sán lu àwọn ọ̀tá. Mósè tí mò ń sọ yìí, ṣé Kórà lè gbàgbé ẹ̀ ni? Ó ní bí ó ń tọ́ ajẹ́ pọ́ Ọlọ́run lọ́ba rán mi ṣẹ́, àwọn èèyàn wọ̀nyí ò ní kú bí gbogbo èèyàn ṣe kú. Ọlọ́run ó sun tuntun lónìí tí ó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀, ilẹ̀ lanu pẹ̀rẹ́, ó dẹ̀ gbé gbogbo wọn mi. Ọlọ́run ọ̀wá síbi ìtàtijọ́ mọ́. Orin ẹlẹ́sìn rìn tá a máa kọ, Ọlọ́run ń bẹ bí ìta àtijọ́, orin aláìní tìjú, àwa la ò ṣe bàbá bí ìta àtijọ́. Ń bọ̀ jẹ́ pé ọ̀sẹ̀ tó fẹ́ fi parẹ́, ọ̀sẹ̀ tó fẹ́ kú síwájú Olúwa, kò yé yín. Ẹ̀gàn wá bù àmọ́lẹ̀, ìjọ wa dàbí aláìlágbọ́n, ọmọ ìjọ wa ń lọ ọ̀dọ̀ Ọfá, àwọn ọmọ ìjọ ń fẹ̀yìn ẹ̀yìn rìn wọ igbó, igbó dúdú, igbó dù. Wọ́n wá ń wá solution níbi tí solution ò sí. Ńgbà tí agbára àdúrà yanjú ìṣòro wọn mọ́, anointing ti gbẹ. Ẹ̀yin ará, church níṣòro, church níṣòro láyé. Ayé ò ní gbàgbé Èlíjà, àwọn ìjagun Ọlọ́run nìyẹn, ní gbàgbé Èlíjà. Ó ní wo, ó ní kò ní sójò, kò sì ní sí ìrì pàpà títí wọ́n sọ̀rọ̀ gbogbo na ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní Elijah shut up the heavens and pocketed the key. Ó ti ọ̀run, ó sọ kí ìsàpò kẹ́yìn tó ń wájú ọba, ọba àgbà yẹn kì í sọba àlú o, bíi pírẹsidẹ̀ntì orílẹ̀-èdè ni o. Oníwò mi dáadáa, lórílẹ̀-èdè òjò nírọ̀, àyàfi tí n bá sọ, tí wọn bá sọ̀rọ̀ kankan ò ní ṣẹlẹ̀. Káì, ọlọ́ndẹ̀ báàkì ń tọ́sọ yẹn, torí ọ̀rọ̀ ẹnìkan òjò ọ̀dẹ̀ ẹ̀rọ fún odidi oṣù 3 àmì ọdún 3. Ah, èèyàn ńlá ni o. Ngbà bá yà sọ pé Ọlọ́run Èlíjà ìwọ́dà, Ọlọ́run náà ń wé Èlíjà, Ọlọ́run Èlíjà wà, Èlíjà Ọlọ́run ni ò sí. Ọjọ́ tí Ọlọ́run bá tún rí Èlíjà mi, inú tún sọ̀kalẹ̀ bíi tàtijọ́. Ẹ̀yin ará, tá a bá ní a máa mú kọ̀ọ̀kan mélòó a fẹ́ sọ láwọn ìjagun tọ́lọ́run ti lò láwọn ìgbà tó ti kọjá. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ó dé ibì kan, ó dé time kan, ọba kan jẹ nígbà tí Èlíṣà fẹ́ parí ìrìn àjò ẹ̀. Wọ́n bá ń wá Èlíṣà kiri, Ẹnìkan lọ bó mu wá. Ọba náà jagunjagun pẹ̀lú jagunjagun 50, ó fi ajagun kan, ó fi lé wọn, ẹ̀ńtọ́ di olórí, ó fi lé wọn. Àwọn Èlíjà kiri, òun wà orí òkè ni máa gbé. Ìwà tó lè finú ẹ̀ sí, tó lè ṣe ọmọ jẹun. Àwo 21 láàrin ọ̀sẹ̀, ọwọ́ alájẹ̀ǹbí ọ̀wọ́. Àwo 11, àwo oúnjẹ 21, three times a day times 7 days a week. Kọ̀lọ́jọ́ àwẹ̀ kankan. Ọjọ́ tó bá lọ́ọ́ gbà wẹ̀ aago 5 nínú ó ti máa tọ́. Nǹkan kan ò sì sí ọ́ o, nǹkan kan ò sì sí ọ, ara gbógun tiẹ̀ lọ́ máa postpone àwẹ̀. Ọjọ́ ọba lọ fẹ́ lo àkókò wájú Ọlọ́run rọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀yà náà wàá gbé ọ lọ lẹ́tùn máa rìn kiri ìgboro bí ó ń fún ẹran. Ẹ máa sáré kiri àdúgbò, lẹ́ẹ̀ máa rìn kiri àdúgbò bí ìgbóná. Ó ní ẹ lọ́ bá mú wá. Yẹn dé, wọ́n wọnú igbó lọ. Wọ́n bá Èlíjà tó wà lórí, Èlíjà wà lórí, ó wò wọ́n. Àwọn yẹn wọn ò fọgbọ́n kún un. Yẹn ṣe rí Èlíjà báyìí ni, yes, àwọn sọ̀kalẹ̀ wá, ọbẹ̀ pé ọ̀ láàfin. Ó ní èmi lọ bá ń pè láàfin. Káì, ẹ̀yin lè fàyálé, ẹ̀fọ́ ọmọ yín lé, ẹ̀fọ́ ọmọ lé. Orí ọmọ yín wọ́n burú lónìí o. Àyà yín sì dá láìlọ́kọ gbá, ẹ sì sọ àyà yín dopò ọ̀sán gan. Bí mo bá ń ṣèyàn Ọlọ́run, ó gbé ọwọ́ sókè báyìí, iná bẹ́ẹ̀lẹ̀ ni gbòò. Gbogbo 51 soldiers wọ́n di eérú. Ọba àkà kò rí àtọ́rán, ó tó gbọ́n mi ìdìde 51 mi, sọ́jà 50, adarí kan. Wọn rán àtọ́ alákọ̀ọ́kọ́ o. Sáà pé obey first and no complaint ní ti sójà. Ẹ àlè náà lẹ́bi. Nínú bá gbéra, wọ́n dé nugbó, gbogbo pọ́tọ̀ níbi àwọn gbà wọnú igbó yẹn. Ní a bá dé níjà ló jókòó sórí òkè, ó gẹ̀gùn bẹ́ẹ̀. Hey, come down! You are under arrest. Èmi ni under arrest. Èmi. Ẹ gbàdúrà kẹ́ tó kù ní lónìí. Ọmọ ṣe o, kò ní lẹ́ra yé mọ́. Èmi ni under arrest. Bí mo bá ṣèyàn lọ iná lórí yín búra. Ó di 102 soldiers tó fi iná sun. Ọba burúkú kò rí hàn ẹlẹ́ẹ̀kejì. Ó tún gbọ́n mi ìdìde lẹ́lẹ́ẹ̀kẹta. Ó ní àní ọlọ́ba mú Èlíjà wá. Ṣé ó yẹ kó ronú ọmọ ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú? Nígbà táwọn yẹn wọnú igbó, ẹ mọ̀ agbọ́njura wa lọ. Èyí kọ̀mádà wọn ẹja kan ẹja fẹsọ̀ ṣe o, ẹja fẹsọ̀ ẹja àrò o, ó ṣe gàtè kò ṣe gàtè, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ o. Ẹ dákun, ẹ ní sùúrù, bí wọ́n bá rán ní sí ẹrú ṣe ni ẹja fi tọmọ jẹ́ o. Ọba èèyàn mélòó ọkọ náà lákọ̀ọ́kọ́? Wọ́n ní ọ̀gá 51 ni, very good. Ẹlẹ́ẹ̀kejì mélòó ni wọ́n ní? 51. Ẹja kọ́kọ́ wá ní ogbó ìná bo ní ara síná káti ẹ̀ tó máa wá wòlíì tí wọ́n ní awá wá ní wọ́n ti ń rúnú ogbó kiri, ní wọ́n bá kan èéfín. Èéfín kí leléyìí o? Ní wọ́n bá rí i pé eegun èèyàn ní wọ́n ń wò lẹ̀. Kọ̀mándà ní ẹja ẹni sùúrù, ẹja kà wọ́n o, ẹja kà tó wà nílẹ̀ yìí o. Eléyìí ṣe ẹran pé ṣe ẹranko ní ẹkọ rajọ ní ṣèpàdé ní wọ́n á jóná papọ̀ o. Eléyìí jọ yẹn o, àánú èèyàn náà ní wọ́n bá dé wá kà 1, 2, 3, 50, 60, 70, 80, 90, 100, 101, 102. Kọ̀mándà yẹn bá wojú àwọn sọ́jà rẹ̀, ẹ dákun, mélòó ni akọ́kọ́ náà? Wọ́n ní 51. Mélòó ni arán lẹ́lẹ́kejì? Wọ́n ní 51. Àwa náà mélòó ni a ní? 51. Ok, simple mathematics, 51 plus 51, wọ́n ní 102. Àwọn eegun mélòó lọ́wọ́ àbí tí ń jóná? Wọ́n ní 102. Ẹ̀já dẹ́ o, ẹ̀já sì sùúrù pẹ̀lú ara wa, ẹ̀já wá bí ọ̀gá ìbá wa o. Ní bá ń wà ní bá ń wọ́n rí ah rákàdédé sà tuwálé bàbá ọwọ́ 10 fẹ́nìkan ṣoṣo. Ẹ dákun, wọn rán wa ń ṣe ẹrú ni o, ẹ dábọ̀. Àwa láya ńlé alọ́mọ ńlé asásọ lé, ẹ ṣàánú wa. Ṣé a lọ jíṣẹ́ láàfin pé ẹlẹ́ẹ̀wá? Ẹ̀yin tí orí ìyá yín tẹ̀lé wá síbí lónìí, ẹ lọ sọ fún un pé mò ń bọ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àtijọ́ nìyẹn. Mo gbọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run wòlíì Babalọ́lá Joseph Ayọ̀ Babalọ́lá tí wọ́n ní bàbá yẹn wọnú ilé òrìṣà.
Ibi tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ wọ̀. Àwọn èrò tàdí mọ́yìn, wọ́n ní bàbá ìfẹ́ kú lónìí. Ó lóun lòún fẹ́ kú. Ó gbé báìbù rẹ̀ lọ́wọ́, ó wọ inú ilé òrìṣà lọ. Ilé òrìṣà tó jẹ́ pé àwọn sìgìdì ibẹ̀ máa ń sọ̀rọ̀ bí èèyàn. Àwọn sìgìdì, ńgbà tí bàbá wọnú ilé òrìṣà gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, àwọn sìgìdì yẹn dìde dúró, wọ́n wólẹ̀ fún bàbá. A ní bàbá bẹ̀ sí fi, wọ́n bẹ̀ sí fi báìbù ọ̀n sàmà àwọn sìgìdì yẹn lórí torí wọ́n fọ́ sí méjì ni. Àwọn sìgìdì tí ń sọ̀rọ̀, èmi ni ọ̀n bá sọ̀rọ̀ báwọn. Ó sàmọ́ lórí, orí abẹ́ sí méjì, sìgìdì tí ń sọ̀rọ̀ bí èèyàn. Tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ wọbẹ̀. Agbára ń bẹ bíi tàtijọ́, àwa láàrin Ọlọ́run bíi tàtijọ́. Ẹ̀yin ará, mélòó mo fẹ́ sọ fún yín? Evan Roberts, ó ní Ọlọ́run lò láti mú ìsọjí wá sí ìlú Wales. Tó bá kù 10 kilometres tí Evan Roberts máa wọ fílẹ̀jì kan, ẹ̀mí mímọ́ lọ jí gbogbo àwọn tó wà ní fílẹ̀jì yẹn sílẹ̀, wọ́n máa wárìrì láàrin òru ni wọ́n à ní lè sùn mọ́. Wọ́n à ní lè sùn mọ́. Ẹ̀yin ará, ìtàn sọ fún wa wípé Charles G. Finney ó wọ iléeṣẹ́ kan, bó ṣe dé gbangba gbàgede iléeṣẹ́ ẹ̀ báyìí làwọn èèyàn rí, ah, bàbá oníwàásù dé, bàbá oníwàásù dé, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n wá sọ̀rọ̀ bàbá oníwàásù. Bàbá oníwàásù ò sọ̀rọ̀ kankan o. Ẹnìkíní, ẹnìkejì, ẹnìkẹta, ẹnìkẹwàá, à ń pogun. I'm telling you, láì sọ kìkì ọ̀rọ̀ kan, láàrin 15 minutes péré, gbogbo àwọn tó fojú kan Charles G. Finney bẹ́ẹ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí sunkún fún ẹ̀ṣẹ̀ wọn, kò wàásù fún wọn, and 100 people were saved on the spot. David Brainerd, nígbà tó fẹ́ wọ orílẹ̀-èdè kan, lẹ́nu bóde bẹ̀ kò kú gbéde wọn, ó pàdé ẹnìkan bẹ̀, ìyẹn ti mu tí yóò gbárigbári, kọ̀dẹ̀gbére wọn, ó fọwọ́ gbá a léjìká bá ní, ọ̀yá, interpret for me. Bó ṣe gbọ́ èdè máa yìí, David Brainerd kò yé wa, ẹ̀mí mímọ́ bà lé ẹni tó ti mu tí yó, òun ló interpret fún David Brainerd, 100 èèyàn lórí gbàlà lójú ẹsẹ̀. Edward Jonathan, kó tó wàásù that classical message, Sinners in the Hands of an Angry God, ní 1704, kó tó wàásù yẹn, àkọsílẹ̀ fi wá pé ó gbàdúrà fún odidi wákàtí 17, 17 hours on his knees, kó tó wá deliver message kan. Àwọn pásítọ̀ wo ní ọ̀rọ̀ àyè yẹn lónìí? Ẹ wá ní ìjọ ń rùn, ìjọ òṣèlú ní máa rùn. Sọ àwọn pásítọ̀ ráàyè àdúrà. Ẹ̀yin ará, Pray Hyde, John Hyde lórúkọ ẹ̀ tẹ́lẹ̀, aládùúà ni. Pray Hyde gbàdúrà débi pé ọkàn rẹ̀ kúrò lápá òsì, ó yí sápá ọ̀tún. Ìgbà tó dé hospital, our doctor wà surprised. Wọ́n ní sẹ́ wo ló ṣe ládùúà ní iṣẹ́ iṣẹ́ Ọlọ́run ní sẹ́ so ò ní fi iṣẹ́ dé olóhùn rárá, òun lè fi ti ọkàn yí padà kúrò lápá òsì sí apá ọ̀tún ni wọ́n fi ń pè ní Pray Hyde. George Muller, ọ̀rẹ́ rẹ̀ karùn-ún tó gbàdúrà fún tó sì wàásù fún tó ikú, ó tẹ̀pá wá síbi ibojì rẹ̀, ibẹ̀ ló ti rí gbà lọ. Lọ́jọ́ tí ń sìnkú George Muller ni ẹnì karùn-ún àwọn ọ̀rẹ́ rẹ̀ tó gbàdúrà fún fún odidi ọdún 63 lórí ìgbàlà. Àdúrà, ẹ̀mí àdúrà gùn ju ẹ̀mí aládùúà lọ. Ọlọ́run wá àwọn aládùúà tí ó dúró níbi odi náà, àwọn tí wọ́n lè fi ọ̀sán àtòru gbàdúrà. Jẹ́ ń sọ ìtàn kan tí mo gbọ́ nípa bàbá Joseph Ayọ̀bá lọ fún yín. Wọ́n ló mú arákùnrin kan lọ́wọ́ pé já lọ, já lọ, já lọ gbàdúrà. Wọ́n dẹ̀ mú arákùnrin yẹn wọnú igbó ní bàbá bá kúnlẹ̀ nínú igbó, ní wọ́n bá bẹ̀rẹ̀ àdúrà, ní wọ́n bá bẹ̀rẹ̀ àdúrà. Wọ́n ní lẹ́yìn 30 ìṣẹ́jú, lẹ́yìn wákàtí kan ni bàbá ó tún sọ pé Jésù Olúwa wa. Lẹ́yìn wákàtí kan, Jésù Olúwa wa. Lẹ́yìn wákàtí kan, Jésù Olúwa. Bàbá tó ń lé àdúrà míì. Wákàtí kan ní kọjá, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹwàá. A nígbà tó di wákàtí 11 ló sú arákùnrin, ló bá yọ bàbá lẹ̀ nínú igbó, ló bá sá lọ. Ó sá lọ tèfètèfè, ó sá lọ dànùdànù. Ló bá fi bàbá nìkan sí ibẹ̀. Bàbá ò lajú o. Bàbá ní Jésù Olúwa wa. Bàbá ò rí ẹnìkan tí ó ṣe àmì mọ́. Ọkùnrin ti sá lọ. Bàbá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bàbá dẹ̀ wà lórí eékún yẹn for 24 hours. Bàbá ò dìde tọ̀ nínú igbó láti àárọ̀ di àárọ̀ ọjọ́ kejì. Ìtàn fi yé wa pé nígbà tó dáàrin òru, kìnìún yọ sí bàbá. Kìnìún yọ ń bọ̀ gìjà gìjà gìjà, ó déwájú bàbá, kìnìún bá dúró, kìnìún bá jókòó síwájú bàbá. Bàbá lajú bẹ́ẹ̀ ò rí kìnìún, bàbá dijú padà ń gbàdúrà rẹ̀ lọ. Kìnìún sì lò bí 30 ìṣẹ́jú wájú bàbá tí kàn ń wo bàbá yẹn ṣá, ọkàn ṣá ń wò ṣá.
Nígbà tó wò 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 wò, kìnìún sì rọ à ń lọ jẹ́. Àwọn kan fi tipasẹ̀ ìgbàgbọ́ wọn pa agbára iná, wọ́n dí àwọn kìnìún lẹ́nu. Kì í ṣe Daniel nìkan, ó dí àwọn kìnìún lẹ́nu, wọ́n pa agbára iná nípa ìgbàgbọ́. Ìwọ ni oyè jagun Ọlọ́run tó kàn. If you are willing and obedient and you are ready to pay the price. Ní ọdún àkọ́kọ́ tí Charles G. Finney tó gbàgbọ́, ìtàn fi yé wa pé 100,000 ènìyàn lọ́lọ́run ti paṣẹ arákùnrin yẹn gbàlà. He won 100,000 souls within the first year of his conversion. Ìránṣẹ́ Ọlọ́run kan, nígbà tó pé 101 years, Ọlọ́run sọ fún un pé ilé tó lọ. Ó ní, "Bàbá, Ọlọ́run mọ́ ti jẹun wálé báyìí." Sórí àwọn heroes of faith tí wọ́n bá kú, wọ́n gbọ́dọ̀ mọ̀. You can't just die like a chicken. No, it's not proper. Kò dáa, kò bùkún Ọlọ́run for a servant of God to die on the road tàbí kó kú sórí obìnrin. Orí burúkú ayé òun ọ̀run nìyẹn. Ah, Ọlọ́run gbọ́dọ̀ sọ àjọsọ ọ̀rọ̀ ni. Ọlọ́run sọ fún un, "It's time for you to come home." Ó ní, "Ọlọ́run, fi mí lọ́rùn lé, bàbá, jẹ́ fún mi lọ́dún 2 sí mi ìṣetán lé ń ìṣetán lé." Ọlọ́run ní ọdún 2. Ó ní láàrin ọdún 2 yẹn, "I want 1,000 souls." Bàbá, 100 ọdún àtọdún kan, 101 years. Ọmọ ọdún mélòó ni ìwọ? You are wasting your life. Why are you wasting your time here? Kí ló dé tó ń fi ọjọ́ ayé rẹ ta fàlà kiri báyìí tó? And this is the best time tó lè wà láyé. Ẹ̀yin ọ̀dọ́, I want to challenge you. Lẹ́yìn ọdún 2, ó ti jèrè 1,000 people lóòótọ́. Ọlọ́run ní só ti yá, só ti ṣe tán lé ọ̀run là ń sọ yìí o. Ó lókè, tó bá jẹ́ pé tó bá nìyẹn, jẹ́ ká máa lọ. Áńgẹ́lì dẹ̀ sọ̀kalẹ̀, wọ́n dẹ̀ mú lọ. Ìránṣẹ́ Ọlọ́run kan sọ tọ́jọ́ tó máa kúrò láyé, ó ló wọ́n sọ fún ìyàwó òun pé kó bọ́ òun gún yán, kó sí ọbẹ̀ ẹ̀gúsí àtẹ̀ràn ẹ̀gbẹ́, wọ́n dẹ̀ jẹ́. Má ti jẹ́ tán báwo dẹ̀ ń lọ nìyẹn. That's the best way to die. Mo gbọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run kan, Kenneth Hagin. Tó bá ti gbọ́ nípa ẹ̀rí, ó sọ fún ìyàwó ẹ̀ pé, "I'm going today," bí ẹni pé èèyàn ń lọ òde tàbí lọ ọjà. Ó ní kó prepare tea, kó prepare coffee, kó gbé bread, wọ́n dẹ̀ jẹun. Òun àtìyàwó ẹ̀ dẹ̀ jójókòó báyìí, wọ́n jọ fèsì ara wọn báyìí. Ó dẹ̀ mu tíì tán, ó dẹ̀ juwọ́ sí ìyàwó ẹ̀ báyìí, ó dẹ̀ lọ. Smith Wigglesworth, ó lọ sí sọjí, kó tó padà dé, ìyàwó ẹ̀ ti kú. Ó lóun ṣeré, ó lọ bu síbi tí ẹgbẹ́ wọn ìwé ti bẹ̀rẹ̀ sí pariwo, ti bẹ̀rẹ̀ sí ké. Oníyàwó ń kú kẹ́, ó ní ń ṣeré ní ikú kẹ́. Àwọn ọjọ́ sọ nígbà tó ń kú òun lè kọ̀ sọ fóun pé òun máa kú. Ó yẹ kó ti sọ fóun. Ó dẹ̀ lọ síbẹ̀, ó dẹ̀ bá kó ti kú lóòótọ́. Ó dẹ̀ ń bá sọ ó kú ikú, ó kọ ìwọ ó kú tì. Ó dẹ̀ gba lágbára gbàgbàgbà, dìde jáde, dìde jáde, ó sọ fún mi pé ó máa kú ni. Ìyàwó ẹ̀ dẹ̀ yájú wà láì gbàdúrà. Ìyàwó ẹ̀ dẹ̀ yájú wà, ó ní, "Ooo, fi mí sílẹ̀, ẹgbàdé ló gbé bí adé mi lọ́wọ́ báyìí, afẹ́ fi dé mi lórí lọ́lọ́lọ́, fà mí padà." Sọ fún mi pọ̀ ń lọ ni. Ṣé ó yẹ kó wí fún mi? Ìsọjí mọ́ lọ, mo wá pàdé èrò lọ́nà, mo Tàdé mọ́yìn wọlé. Ṣé kò yẹ kó sọ fún mi pé ọ̀dà, mọ́ bínú, mọ́ bínú, jẹ́ mọ́ ọ lọ? Ọ̀fẹ́ máa lọ òkè mi ìdí dá dúró. Tó bá fẹ́ máa lọ, tá a máa lọ́ngbà yẹn, èmi náà fẹ́ dé bí oko etílé, bí oko etílé máa lọ, èmi náà fẹ́ dé. Ọ̀dẹ̀ fẹ̀yìn lélẹ̀ padà, ọ̀dẹ̀ kú padà bẹ́ẹ̀. Well, ìwà ìmúyẹ tọ́lọ́run fi lù ọ́ ni mo fẹ́ sọ fún ọ kí á tó lọ gbàdúrà. One, o nílò láti rí ìgbàlà, ìgbàlà gidi. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, ohun gbogbo dọ̀tun. O nílò ìgbàlà yẹn tí ohun gbogbo dọ̀tun nínú ayé ẹ. Everything will become new. Sister, sẹ́yìn ní girlfriend, ní boyfriend? Ìbéèrè ni o. Ta lẹ̀ ń date? Ta ní date yín? Ìranù lẹ́ ń ṣe ẹ̀ tí ìmọ̀ Ọlọ́run. Ẹ lè máa kọ nínú akọrin, you are wasting your time and your life. Ọlọ́run ọmọ pa kódà tó ń ṣe fúnjọ ò ṣeré fúnjọ, ó ń ṣe rẹ̀ ń bi, ó tó ń ṣèjọ ń bi, ó tó sọ pásítọ̀ yín lẹ́nu. Ìwọ náà ọlọ́kadà wọn ń dé mọ́lẹ̀, dé mọ́lẹ̀, dé mọ́lẹ̀ lọ́tún, dé mọ́lẹ̀ lọ́sọ̀, wọn á ń sọ orúkọ ọjọ́ wa lẹ́nu. Ó sì rí ọ̀sọ́ yẹn kan lé ọ̀dànù ni. Bí ẹnikẹ́ni bá wà ní Kristi, ó di ẹ̀dá tuntun. Ṣé àwọn bùrọ̀ tí ń gbé sọ̀rọ̀ tó bẹ̀bẹ̀ rẹ̀ dì tí wọ́n náà ń ságì ẹ̀rù kò oríire ló, oríire kọ́ ló kọlù wọn? Are you listening to me? Èmi ọmọ tó tiẹ̀ dé church lónìí. People are no more saved.
Sorry, when you are saved, you become serious. Ẹn tó bá rí gbàlà máa ń serious ni o. I'm telling you the truth. So ẹni tí ò rí gbàlà, àlọ́ máa ń máa kun tè, máa kun kan ná, máa ṣe ẹlòmíì ò fi kíní kọ́rùn bí oríṣiríṣiríṣiríṣiríṣi. If you want to hear the truth, àwọn SU àtijọ́ láà àwọn obìnrin wọn SU àtijọ́, àwọn èlò yẹrí etí tẹ̀yìn tí ẹ̀ ń lò yìí ní ìtẹ́ gbámọ́ tí wọ́n yín lò. Àwọn èyí tí ẹ̀ lò rárá rárá rárá. Ẹ ò mọ sẹ́tọ̀ lọ ń ṣe nù yín tí ò ṣe dóde. Kò yé mi sẹ́tọ̀ lọ ń ṣe nù yín. Anyway, n ò lè bá yín wí nígbà tí ẹ̀ rápẹrẹ rere. Bóyá pa bóyá ìyàwó pásítọ̀ yín gan, bóyá kíní etí rẹ̀ fẹ́ kàn léjìká. Bóyá òun gan òkúkú ń fi nǹkan kan borun rẹ̀ lórí pẹpẹ Holy Ghost move táwọn èèyàn dẹ̀ ń jẹra mọ́lẹ̀. Ọ̀rá pẹrẹ rere ò rí nǹkan kan wo ẹ̀ bá nǹkan kan láyé. Holiness is within and without. Tó tọ́lọ́ máa ṣe nínú ẹ̀yọ́ hàn jáde, ò ní fẹ́ràn kan ayé mọ́. I'm telling you the truth. Òun tiẹ̀ ní láìkí ẹni. Lẹ́yìn gbogbo síkẹ́ẹ̀tì dáadáa tẹ̀ ń wò yẹn ẹ̀rí gbàlà ni. Síkẹ́ẹ̀tì tí ò dorúkún. Tẹ́ẹ̀dì ṣọ́ọ̀ṣì lẹ́sẹ̀ máa fi handkerchief bo ìtàn. Sẹ́yìn tọ́lọ́ ń lò náà rí. Ẹni ọlọ́. Ọmọ ga o, ọmọ ga o, nǹkan máa ń ṣe yín o, mẹ́wàá máa ń ṣe yín o, mẹ́wàá máa ń ṣe yín o. Ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu, á lululu àtúnrà àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ tó ń lu mú, ń lu ètè. Ah! Àtọ́ní àkàn tó ń lu oríṣiríṣiríṣi oríṣiríṣi ọ̀bẹ làrí lọ́jọ́ kú erin, oríṣiríṣi ètè làrí lọ́jọ́ ẹran sàrà. Ṣé bí gbàgbọ́ ṣe wá dà, ṣé ilé ìwà dà, ẹ̀ẹ́dẹ̀ náà méjì náà ọ̀ràn rí mọ́ rí. Ìjà òǹyà òdẹ ní parí, ẹ̀ẹ́dẹ̀ parí ìjà tì. Wọ́n dẹ̀ máa yanra wọn lódì ní church, wọ́n dẹ̀ lè wà ní ẹjọ́ akọrin. Àkàndé ìsọjí lọ́jọ́ kan, ìsọjí lọ́jọ́ Sunday, wọ́n dẹ̀ lẹ́yìn ìsọjí ní ẹ̀dẹ̀ kóra wọn síta níwájú church, ní wọ́n bẹ̀rẹ̀ sí nara wọn. Akọrin méjì pẹ̀lú ẹ̀wù akọrin lọ́rùn wọn, wọ́n dẹ̀ nara wọn yíyí, wọ́n dẹ̀ fa aṣọ yamọ́ra wọn lọ́rùn tó kó pátá àti kọ́múndì wọn mọ́ ni tí pásítọ̀ tọ́ là wọ́n tí táwọn tí wọ́n ju ìkúùkù sí evangelist ọmọ lè àwọn géńdé ọkùnrin á bọ́ sí ẹ láàrin níwájú tó ẹ wá wèrò lẹ́yìn ìsọjí. Àwọn abẹ́ lọ́wọ́ kí ni ẹ ń jà sí, ẹ ń jà sọ́kùnrin àìní náà ní hà ẹ̀ńtọ́ ń ṣẹlẹ̀ ni wọ́n ń jà sọ́kùnrin. Èmi ni mo kọ́kọ́ mọ̀, èmi ló kọ́kọ́ ń date, èmi ló kọ́kọ́ ń fẹ́, bó ló ń bọ́ ṣe dọ́dọ̀ tiẹ̀, òun lójú kòkòrò ni ọ́. Nọ ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì. Àwọn kan ti ẹ̀ka sọ́lá pé pásítọ̀ àwọn ní ń gbé àwọn. Mo ti rọ́ ọmọ gbọ́gbọ́n nípa ọmọ ìjọ tí wọ́n lọ bá pásítọ̀ pé dádì ẹ wù mí, mo fẹ́ bímọ kan fún yín. Yes. Member wa audacious. A female member of the church was so audacious to the extent of telling the pastor that she wants to bear a child for the pastor. Imagine. Wàhálà ti dé. O gbọ́dọ̀ rí gbàlà. Tó o bá rí gbàlà, ò lè bọ́ nù rẹ̀, ò lè bọ́ lọ́wọ́ rédè èdè ayé. Ọlọ́run sì lè lù ọ́. Number one nìyẹn. Ó ní àkókò. Gbọ́dọ̀ wá Jésù kan, ìkejì ní ìsọdímọ́. O gbọ́dọ̀, you must be pure. I mean completely pure. Absolutely holy. Do you understand me? In and out. Ìwọ náà wò ó, wọ́n fọ kọ́ọ̀pù kan nínú, wọ́n mú gọ́tà, wọ́n wá fọnú ẹ̀, wọ́n fọ òde rẹ̀. Sista, wọ́n wá fi bomi fún yín. Sẹ́ẹ̀mù inú rẹ̀ kúkú mọ́, ṣojú yín náà ni wọ́n ti da omi tó mọ́ sí i, wọ́n wá gbé fún òde rẹ̀ rèé o, nírun yìí o. Will you take it? Tọ́lọ́mbà fọ ọmọ nínú ó yẹ kó fọ ọmọ dóde. Gbogbo competition rádaràda òde ayé kò yẹ kó ní orí ọ̀fẹ́ kó ráàyè nínú ayé yín. Ẹ̀yin ọ̀wà arówó fi ṣe nǹkan rí jewelries lẹ̀ kówó yín lé lórí. Ẹ̀wọ̀n ẹ̀yin àtàyè wá jọ sí competition, competition, fashion, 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 latest in town, what is in vogue. Ẹ̀ tí ẹ̀ ronú ọ̀run pa. Sáńgẹ́lì yí aṣọ wọn padà láti yọ̀ tí ń wọṣọ funfun. Ọmọ ṣe o. Ìfara ẹni jìn pátápátá. Ìfara ẹni jìn pátápátá. Ọ̀fara ẹ̀jẹ̀ fọlọ́run. When you say yes to God, God will never say no to you. Tó bá sọ pé yes, I'm available, kò síbi tí ò lè lù ọ́ dé. A fẹ́ lọ gbàdúrà. A fẹ́ ohun ìjagun, àáké ìjagun, àáké ni o. Ọjọ́ ń bọ̀ tí à ń kó o tó sọ kìkì ọ̀rọ̀ kan. Ah, báyọ̀ kí n fún ọ ní testimony ká tó lọ gbàdúrà. Arábìnrin kan, just a little girl of 17 years of age, ohun tí Bible study bọ̀. Bí ṣe máa wàásù káàkiri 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 káàkiri. Àṣà àwọn boys kan ti pinnu tí ẹ ti mọ́ wàásù fún àwọn tí wọ́n ní gbọ́. Àṣà ti pinnu pé àwọn sì bá yí ẹ̀jẹ̀, wọ́n á lọ dènà dé. Arábìnrin 17 years, teenager, wọ́n á lọ dènà dé lójú ọ̀nà church. Pàdé Bible study church, wọ́n dẹ̀ kìdí bọ́gbó.
Ọkùnrin bọ̀. Is alive, amen, is alive. Jesus is alive forever, is alive, amen. Ẹ̀kan náà gédé bá ní yọjú gbìdà ó nìkan lójú ọ̀nà ọlọ́wọ́ bọ́ọ̀lù lónìí, ọwọ́ bọ́ọ̀lù ọlọ́ọ̀fẹ́ wa ní su òní gbogbo àpáta là á lọ lára ẹ̀ àgbọ̀sẹ̀ wò bọ́ọ̀bà fi àgbọ̀sẹ̀ wò lọ. Bí ẹnìkan sínú wọn ṣe paguru sí báyìí, ó ní ó dún bẹ́ẹ̀, ó ní by the virtue of the anointing that yokes are broken. Ó ní mo bá jẹ́ ènìyàn Ọlọ́run nítòótọ́, gbogbo tẹ́ fi ń ṣe ọkùnrin kan gbẹmọ́ yín lára lórúkọ Jésù. Wọ́n wá tí wọ́n fi ń sọ ọkùnrin tì amẹ́rẹ̀ẹ́rin ó pòórá mọ́ alábẹ́ni lójú ẹsẹ̀. Afọkànbá ni ẹ kí ni yóò sí bẹ́ẹ̀ mọ́, gbogbo wọn wọgbó lọ ní ọjọ́ kẹta ní ẹ tó ń rí òkú wọn. They died in the bush. Kò sọ́jú kìkì ọ̀rọ̀ kan lọ ìdí dúró. Wọ́n fọwọ́ kàn, wọ́n fọwọ́ gbò wọ́ ṣíọ̀. Olúwa o, mo fẹ́ kó lò mí gẹ́gẹ́ bí àáké ìjagun. Dáwọ́ lé mi lórí gbogbo nǹkan tí máa ń dí ọ lọ́wọ́ nínú ayé mi tí ò jẹ́ kó rí mi lò. Olú.